Yorùbá bọ̀, wọ́n ní àwọ̀lú màtẹ́ ìwọ̀n ara ẹ̀ ló mọ̀, wọ́n sì ní ìmọ̀ ara ẹni nílékè ọgbọ́n ẹni o. Ẹ wo lára àwọn gómìnà yín ẹ, Babájídé Sanwó-Olú ló wà láàrin wọn àtàwọn akẹgbẹ́ rẹ̀ kan tọ́jọ́ kọ́wọ́rìn lọ sí Mẹ̀dúgùrí lórí omi. Orí omi Mẹ̀dúgùrí náà wà yìí o. Wọ́n wá pè ní boat excursion. Wọ́n lo life jacket, wọ́n lo nǹkan kan. Bí nǹkan kan bá lọ ṣẹlẹ̀ sí wọn bá ń kọ́, àwọn ọmọ Nàìjíríà sì rèé, wọ́n lè ra onífẹ̀ẹ́ pòpò róde nú. Ẹ wo bí nǹkan bá ṣẹlẹ̀ sáwọn èèyàn tí wọ́n lo life jacket, irú wọn náà kọ́kọ́ máa nà ká àbùkù pé wọ́n lo life jacket o. Orí ìròyìn lérèfé lẹ́wà lónìí pápápá, ẹjẹ́ àbọ̀dì sọ́dọ̀ Portable. Portable yìí náà rèé o, Sazukuruna, ojúmọ́ kan àrà kan bíi tọ̀gà bíi ti chameleon. Ọ̀dọ̀ Peter Obi ló tún wà yìí o, ṣùgbọ́n ó tún yọ ọ̀rọ̀ sí Peter Obi lára o. Ó lóun pàdé Peter Obi lẹ́sẹ̀ ògbèjì, ó ní kàkà kò bó káàdì, ó ní Peter Obi ò lè bó káàdì. Ọmọ ìṣá. Lẹ́nu jẹ́ mẹ́ta yìí ló dá sẹ̀ríà fún pásítọ̀ kan tó wàásù dọ́dọ̀ rẹ̀ ìgbájú ìgbàmú. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu rẹ̀ jàre, wàhálà rẹ̀ pọ̀.
Yóò lè bó káàdì, ó ti lọ bẹ́ẹ̀. Obi ò bó káàdì o. Obi ò bó káàdì o. Lọ́jọ́ tí mo kúrò pàdé ó máa gbó o. Àbúrò ṣáṣá.
Ṣé ẹ rí ọmọ Portable yìí máa ń fẹnu já wáyà? Ó sọ̀rọ̀ sí Peter Obi, ó yọ ọ́ sí Peter Obi lára, ó sì fi ààrẹ Tinubu ó fi gún lára. Ó ní Peter Obi ò lè bó káàdì, ó ní sùmọ́kálà ààrẹ Tinubu ni yóò bó káàdì. Ṣùgbọ́n àwọn ọmọ Ìgbò tí wá jáde, wọ́n ní ẹ Peter Obi ò jọ ààrẹ yìí, kò jọ ọmọ Yorùbá yìí. Imagine, ó mọ̀ ga láàrin Ìgbò àti Yorùbá báyìí o. Wọ́n sọ, wọ́n ní ẹ Tinubu ò bó káàdì lóòótọ́, wọ́n ní ṣùgbọ́n Òbí ò lè bó káàdì nígbà tí Òbí ò kówó jẹ wọ́n lọ́wọ́ Òbí mọ́. Bẹ́ẹ̀ náà sì ni Portable náà kò mọ́jọ́ owó lọ lẹ́yìn owó, owó ní sẹ́yìn náà fẹ́ràn owó.
Tó bá jẹ́ Tinubu, ó máa bó káàdì.
Ó rẹ̀ mo fi àsìkò yìí kí yín káàbọ̀ sórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby fún tàṣálẹ́ yìí o. Ìròyìn lérèfé bá a ṣe mọ́ fi wọlé náà láfi wọlé o. Ọdún tẹ̀sí ń wò yìí ní ìpínlẹ̀ Ondo ló ti ṣẹlẹ̀ ní ìlú Ọ̀wọ̀. Tá lẹ̀ ń wò yìí gangan tán múra bí obìnrin? Ó lè mọ̀ ṣe yín kàyéfì pé tá ló dirun yìí, tá ló múra bí obìnrin tí gbogbo àwọn tí wọ́n yípo wọn tán wà nínú aṣọ funfun báláwú. Ọba Ọ̀wọ̀ àwọn gan lẹ̀ ń wò yìí o. Bàbá wa ọba Ọ̀wọ̀ gan náà nu o. Wọ́n ní nínú ọdún yìí, wọ́n ní bá ṣe máa ń múra rèé. Wọ́n á múra bí obìnrin, wọ́n rorò sísàlẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n wọ aṣọ obìnrin sí òkè, wọ́n sì tún múra, wọ́n dirun fún wọn bí obìnrin. Mo kàn fẹ́ pàkíyèsí gbogbo ọmọ Yorùbá sí, pàápàá jùlọ ẹ̀yin tọ̀wọ̀ ẹ nílùú Orlando lọ́hùn-ún, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ ìtumọ̀ kínní, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń sọ oríṣiríṣi káàkiri lórí ẹ̀ lábẹ́ comment section àwọn tó post kínní. Tẹ́ bá lọ rí oríṣiríṣi tí wọ́n ń sọ síbẹ̀, wọ́n ní à ṣe bí wọ́n sọ pé ọba ìsí orílẹ̀ ni, ṣe bó rí lọ́ba náà sílẹ̀ yìí nígbà tó ń bólúwo kinní kan kinní kan. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ̀yin tí ọ̀rọ̀ yìí yé, ẹ bá wa nà ń bẹ́ẹ̀ kí àwọn onísọkúsọ tó mọ̀ sọ̀sọkúsọ káàkiri o. Ẹ sọ fún wọn pòrò lé ni. Bẹ́ẹ̀ náà ni àwọn ará Ẹdó náà, àwọn náà wọ́n tún ṣàkàwé ọ̀rọ̀ lórí ẹ̀ wípé ó jọ ìmúra àwọn, wípé ó ń jọ bí ẹni pé ìkan lára ọba ọmọ ilẹ̀ àwọn ni ọba Ọ̀wọ̀ yìí, wípé kọ́tù àwọn, ìṣe àwọn, àṣà àwọn fẹ́ bára mu. Ṣé lóòótọ́ ni? Torí kò yé wa. Ẹ má jẹ́ kán da àṣà rú mọ́ wa lójú o, kán mọ́ pa ìtànkìtàn fún wa. Ẹ jọ, gbogbo ọmọ Ọ̀wọ̀, ẹ bá ń post irú fídíò báyìí, ẹ máa bá wa ṣe lálàyé, ẹ máa sọ túmọ̀ ẹ̀. Àṣà àti ìṣe Yorùbá, wọn gbọ́dọ̀ yí máa lọ́wọ́, torí àwọn onítànkìtàn pọ̀ o. Akú ọdún, akúyèdún, abá gbogbo ẹ̀yin ọmọ Ọ̀wọ̀ àti gbogbo ọmọ Oǹdó, abáyín yọ̀ o. Ẹ nílé lóko lẹ́yìn òdì, ẹjọ́ ní pápápá, ní kíákíá ní kẹ́ ẹ bá wa ṣe o, nítorí àwọn onísọkúsọ irú Ràṣídìhùn, ìsọkúsọ ni ó wọ́n sọ lẹ́nu. Ẹ bá wa sọ ohun tí ó wà fún gangan, kẹ́ ẹ fi bá wa pa lẹ́nu mọ́, kó yé firú wérù ẹ lórí ọ̀rọ̀ yìí. Ẹ ṣe ń ṣe ń wo ẹ̀sìn ọba ó jókòó pẹ́ o. Ẹ àṣetọdún yẹn á tún ṣe tẹ̀mí o. Ní pápápá, ìròyìn táwa mọ̀ fi káde abala ti ìròyìn lérèfé ńlẹ̀ lónìí, ó ní tí ọ̀gbẹ́ni kan tọ́wọ́ ti bá o lẹ́kọ̀ọ́. Pápápá, ẹ jẹ́ àfihàn yìí, torí wọ́n ní Jagaban àbí Jabagan Karim, wọ́n ló gbàlù kan o. Òun náà ń ṣe bí àwọn agbèrò, wọ́n ní kì í sí ìṣàgbèrò. Ọlọ́pàá nìkan la rò pé wọ́n máa ń lu aṣọ wọn láti fi gbowó ń ta àsáwọn agbèrò àbó kílẹ̀ lé báyìí o.
Amma wannan.
Where I catch you? This one go hide. He go hide. For where he hide?
Mo tún fi tayọ̀tayọ̀, tìdùnnú tìdùnnú kí yín káàbọ̀ sínú pàdé ọlọ́mọlé ètò ní o. Ó yẹ bá ń gbé register jáde, ẹ̀ ń tá àbá ti rí nítòsí. Tá a bá porúkọ rẹ̀ tí ò dáhùn, àgbò lọ rẹ̀ o. Ó dẹ̀ mi tí náà ní ibà gbé wọn débẹ̀, ibà sanáwọlé, ibà yànnàná, ibà kanjú abẹ́ǹkó, ibà létéńté, ibà síjú aṣọ lójú eégún, ibà gbé wọn débẹ̀, ibà pàrònú rẹ̀, ibà cowboy, ibà rìn gínígíní rìn gínígíní, ibà tickle me I tickle you, man no go vex. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ̀rín láfi wọlé, ayọ̀ ló bá dé, ìdùnnú ló bá dé, ìbànújẹ́ ò ní délé gbogbo wa láṣẹ Ọlọ́run. Kò tí ẹ̀ ní má àdírẹ́sì wa débi pé yóò mọ́lé wa, débi pé yóò wà mọ́ kànlẹ̀kùn, kò ní mọ area wa area. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ó dá o, láì dènà pẹ̀lú láì fi àkókò ṣòfò nínú ìpàdé ọlọ́mọlú tòní lónìí, ọjọ́ 16 nínú oṣù kẹsàn-án ọdún 2024 náà ni o. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Orúkọ Ọlọ́run la fi bẹ̀rẹ̀ ètò. Adúpẹ́ lọ́wọ́ Aláwùrábí. Mo fi gbogbo àsìkò yìí, mo wá fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin mùsùlùmí fún ọdún ti Ànábì Muhammad sálàléwà sálà. Ó dà pé ó ní nàbí mọ̀lúdù àbí bí n bá correct ẹ, bá ń correct ẹ nínú comment section o. Kí wọ́n mọ̀ gbé lẹ́nu àwọn òròyìn tí àyà ti gbé sórí tábìlì mi, wọ́n mọ̀ yànnà náà, wọ́n mọ̀ kàn án lábẹ́, àmọ́ falábẹ́léwé lábẹ́ tó yanjú, àmọ́ fún onítọ̀nà ní ohun tó ń ṣe tọ̀nà àní wá forí ògògò wétà tí òro. Ṣùgbọ́n lónìí, ó ń jọ bí ẹni pé orí ògògò àti orí àti òro, wọ́n jọ ń bára wọn fà ní lórí ti ọ̀rọ̀ epo, owó epo gangan. Wọ́n ti ń fà síbi wọ́n ń fà sọ́hún. Àwọn NNPC wọ́n ń confuse àwọn ọmọ Nàìjíríà. Àwọn ni wọ́n mọ̀ ta 1,000 kìíní kan ní Yobe, wọ́n mọ̀ ta 1,000 kìíní kan náà ní Borno, ní Maiduguri, ṣùgbọ́n lẹ́kọ̀ọ́ wọ́n mọ̀ ta 950. Orí ìta náà fẹ́ dàrú sórí ara wọn ni, torí wọn lè dorí àwọn ọmọ Nàìjíríà rú. Ó dá níkọ̀ kejì ẹjẹ́ mọ́ nọ́mbẹ́ àwọn àkórí ìròyìn tá àyà ti kó sílẹ̀ lórí tábìlì mi lónìí ní pápápá, àní fi àkókò ṣòfò. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi náà, n gbọ́dọ̀ mọ́ dúpẹ́ lọ́wọ́ yín o, torí mo ṣe ń gbé yín débẹ̀, yín náà ń fààyè lẹ̀ kí n mọ́ gbé yín débẹ̀, torí wọ́n ní a lè fagídí mú ẹṣin lódò ní a lè fagídí tẹnu ẹ̀ bomi. Ṣùgbọ́n ẹ gbà fún Ọlọ́run látara mi, èmi náà sì gbà fún yín, yóò dáa fún yín. Bẹ́ẹ̀ ṣe ń bá mi pín tí ń rìn káàkiri gbogbo àgbáyé, àwọn èèyàn ní mo bá tan rédíò nísìnyí, ọ̀gbẹ́ni bọ́mìnà kan ń gbọ́. Mo ní ó ga o, láìṣe CNN, Ọlọ́run ni, kì í ṣe èèyàn. Ó dá o, àkórí ìròyìn tá a kọ́kọ́ mẹ́nubà lónìí, ó ní ti àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n ní wọ́n sá lọ ní Mẹ̀dúgùrí. Ṣé ẹ mọ̀ pé a gbé sí yín létí kí news yìí tó jáde làwa ti gbé sí yín létí pé wọ́n ní àwọn ẹlẹ́wọ̀n sá lọ, àwọn Boko Haram sì wà lára wọn? Wọ́n ti wá gbé sórí àtẹ́gùn báyìí, ẹ̀ ti ń fẹ́lẹ́lẹ́. Wọ́n ní 217 ní gbogbo àwọn ẹlẹ́wọ̀n tó sá lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà sì ti dájọ́ ọkú fún. Wọ́n ti ẹ̀ sọ pé Boko Haram pọ̀ nú wọn. Lọ́rọ̀ ti ẹ̀kún omi tó wáyé ní Mẹ̀dúgùrí, wọ́n ní ẹ̀wọ̀n tó wà ń bẹ̀ wọ́n ló kún fàya, náà bá sá pamọ́ sábẹ́ omi, náà bá lúwẹ̀ẹ́ tó mọ̀ wẹ̀ tí ò mọ̀ wẹ̀ náà, wọ́n sá escape, wọ́n júbà ìwòrò. Gbogbo bó ṣe ṣẹlẹ̀, àmọ́ nà ń bẹ̀ fún yín nínú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ ti NNPC, wọ́n ní foreign exchange ló fà á tí epo Dangote fi wọ́n o. Àwọn wèrè aláṣọ, èlò náà ń tepo rọ̀bì fún wọn, èlò náà tepo rọ̀bì fún Dangote ní náírà? Èlò kan jáde wá sọ iye tí àwọn ta epo rọ̀bì nígbà tí Tinubu, ààrẹ Tinubu paláṣẹ pé náírà nìkan gbà lọ́wọ́ Dangote. Ṣùgbọ́n wọ́n wá jáde nísìn, wọ́n ní dọ́là làwọn ó san fún Dangote. Wọ́n wá ń fi foreign exchange, ó ní wọ́n fi wá ń díwọ̀n iye tí ó bá dé ní pàlítà. Ẹ̀rí pa àwọn ará bíi wọ́n wá dájọ́ sí o. Wọ́n sọ wípé àwọn ó bẹ̀rẹ̀ sí ní san náírà fún Dangote lọ́jọ́ báyìí báyìí. Ọjọ́ wo náà dá sí àgbẹ̀yìn débẹ̀? Èlò náà ní kán mọ̀ tepo fún yín lẹ́kọ̀ọ́, èlò náà ní kán mọ̀ tà á láwọn bòmíì? Gbogbo ẹ̀ náà lágbẹ̀yìn débẹ̀ ní wàrà sísà tá a bá ti wọnú àkójọpọ̀ ròyìn. Bẹ́ẹ̀ náà ni nínú àkọ́rí ìròyìn míì láti bá wọn ní Dangote dá wàhálà lẹ́yìn Scotland o. Kí ló tún ṣẹlẹ̀? Bó lọ̀rọ̀ Dangote dédé Scotland? Wọ́n ní ilé ìfọpo kan ṣoṣo tí wọ́n ní ni wọ́n mọ̀ fẹ́ tì pa yìí. Wọ́n ní láti ọdún tó ń bọ̀ náà máa ti pa o. Kí ló dé tí wọ́n wá fẹ́ ti ilé ìfọpo kan ṣoṣo tí wọ́n ní ní Scotland tó fẹ́ ti pa, tó sì ti ń operate láti 100 years ago? Wọ́n lọ́dún tó ń bọ̀ ní ó pé 100. Wọ́n ní tó bá ti pé 100 báyìí náà làwọn ó ti pa. Kí ló wá dé? Wọ́n nítorí Dangote ó ti nílé epo abájọ àti gbogbo epo wa àgbèyìn débẹ̀ aláìn lọ́yẹ̀ lórí eléyìí. Ẹ̀ wò nǹkan kan Mẹ́wàá ń ṣẹlẹ̀ ń dúníyàn Nàìjíríà. Ibi tí Nàìjíríà ń gbà jò, ó wá dàbí apẹ̀rẹ̀ àjàṣẹ́, tàbí a tún lè pè ní ìkòkò ajere. Ìwà ń da ló wá ń jò lóríṣiríṣi ọ̀nà. Àwọn èèyàn kan kan tiyan, àwọn tó ní ìkòkò gan wọn rí mú ń bẹ̀. Ó dá gbẹ́ndébẹ̀ nù àkójọpọ̀ ròyìn lónìí o. Pápápá, ẹja sárédé Kwara o. Wọ́n ní wọ́n tún ti mú àwọn kan tó ń jí kùsà wá o. Lọ́tẹ̀ yìí, lithium náà ń jí wá o. Ṣe mọ̀ pé láìpẹ́ iná mú ọba láyé kan tán náà ń jí góòlù wà? Ṣùgbọ́n ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá pàápàá jùlọ, wọ́n ti wá fọ́n jáde. Wọ́n ní kí ló dé tẹ̀ mú wọn? Wọ́n ní kí ló dé wọ́n ń jí wà ní? Wọ́n ní rárá, wọ́n ní ní ilẹ̀ Haúsá, wọ́n láwọn Haúsá ń jí góòlù wà. Wọ́n ní wọ́n dán dúró torí ilẹ̀ wọn náà ti ń rí. Wọ́n lélẹ́yìn náà, ilẹ̀ Yorùbá náà ti ń rí pé àwọn Yorùbá nísìnyí wà á. Mo wá ní ṣé lóòótọ́? Ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi, àjọfòye gbé lónìí o. Àwọn tó ń mú yìí, ṣé kàn fi hàn lẹ̀ torí pọ́n jọ ọmọ Yorùbá? Ǹjẹ́ àwọn náà ń ṣẹ̀tọ́? Ǹjẹ́ kì í sàpò ara wọn náà ń wà á sí sódà kán mọ́ wá nǹkan àlùmọ́ọ́nì, kán mọ́ wà sápò ara wọn? Ìwà ìbàjẹ́ ni o. Kò kan ti ẹbí mi ń ṣe o, kò sì kan ti ìran mi ní, ṣùgbọ́n àtún yànnà náà, àtún dàrú, àdáwájú, àdẹ̀yìn, torí nílẹ̀ Haúsá wọn mọ bá ṣe ń ṣe é. Ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni pé àwọn yẹn bùjẹ́bùdànù wà lọ́wọ́ wọn. Tó bá ti wa góòlù, wọn mọ bá ṣe ń pín káàkiri. Ṣùgbọ́n àwọn Yorùbá, ìmọ̀ye ọba náà wà ní góòlù. Ilé ọba náà sọ pé wọ́n lọ́wọ́ sí ọ̀rọ̀ góòlù, ṣùgbọ́n èèyàn kan ló já mọ́ lórí. Wọ́n ní ẹlẹ́mọ́bá ó ní bara ó. Ṣùgbọ́n àwọn ilé ìtàn wa lithium, tẹ́ bá gbọ́ iye tán ta 1 ton of trailer lithium, kì í ṣe wàsá. Á gbé yín débẹ̀ tààràtàrà nínú àkójọpọ̀ ròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé láti gbọ́, wọn ní gbogbo àwọn kìnìún, àwọn hippopotamus, gbogbo àwọn ẹranko inú igbó, wọn ní gbogbo wọn, wọ́n ti sá lọ tán. Ó ń jọ bẹ́ẹ̀ ni pé Nàìjíríà ò ní kìnìún mọ́, Nàìjíríà ò ní hippopotamus mọ́ àti cheetah. Cheetah kan náà ń pèlè táwọn ẹ̀ ẹ̀ òun náà ní àbí? Wọ́n ní gbogbo wọn, wọ́n lọ́pọ̀lọpọ̀ wọn, wọn kò fìrí wọn mọ́ nínú àwọn igbó wa, nínú àwọn reserve wa. Sáwọn ọlọ́dẹ ni wọ́n ń pa wọ́n. Kí láǹfààní àwọn ẹranko yìí? Kì í somi ló gbé àwọn eléyìí lọ o. Kí ló dé tí wọ́n fi ń pòórá? Àtàwọn Fúlàní darandaran darandaran tán ni wọ́n ń ya wọ reserve nítorí látàrí bí wọ́n ṣe ń wá oúnjẹ fún àwọn màálù wọn. Kí náà lọ ń ṣe ń reserve? Gbogbo ẹ̀ lágbè yín débẹ̀ ní tààràtààrà o, nítorí orin tí mò ń gbọ́ yìí tí wọ́n ní gbogbo hippopotamus wa ló ti lọ, tí mò ń gbọ́ hip for the hippopo, popo for the hippopo and pmpm for the hippopotamus. Hippopotamus, gbogbo wa la kọ́ àwọn ọmọ sí àmọ́ bóyá ń kọrú ẹ̀. Wọ́n ní gbogbo hippopotamus wa, wọ́n náà ti ya dànù. Ibo náà migrate lọ? Ó dáa fún ìkúlẹ̀kúlẹ̀ rẹ̀. Kí ni ìwúlò àwọn ẹranko yìí láwùjọ? Torí gbogbo wọn ló ní ìwúlò. Bí oyin ṣe ní ìwúlò tiẹ̀ ní hippopotamus ní tiẹ̀, ó ní kìnìún ní tiẹ̀, gbogbo wọn pátápátá. Bí èèyàn náà ṣe ní ìwúlò tiẹ̀. Ṣùgbọ́n nígbà tí Nàìjíríà gan ò tọ́jú èèyàn, wọ́n wà rántí àti tọ́jú ẹranko. Àgbẹ̀dẹ́bẹ̀ tààràtàrà. Kí ló fa mọ́kòmọ́rò lórí ọ̀rọ̀ yìí? Nínú àkórí ìròyìn míì látún ti gbọ́ pé wọ́n mọ̀ tún lé ẹ̀mí Trump. Ó tún dẹ̀ lẹ́ẹ̀kejì báyìí tí wọ́n lépa ẹ̀mí rẹ̀. Ta ló fẹ́ pa Trump? Àwọn wo ni wọ́n ń lé kiri? Arákùnrin kan lọ́wọ́ bá o tí wọ́n dárúkọ rẹ̀, wọ́n ní Ryan Wesley Routh. Wọ́n ní òun ló tún yìnbọn níbi tí ọ̀gbẹ́ni ti wà ní pápá orí golf, níbi tó ti ń ṣeré ìdárayá. Kí ló dé tán lé ẹ̀mí ẹ̀ kiri? Kí làwọn ọmọ Amẹ́ríkà ń sọ? Kí làwọn ọmọ èèyàn ń sọ? Àti wípé kí ni àwọn èèyàn mọ̀? Kí náà ń sọ nípa ọ̀gbẹ́ni yìí? Ṣó ti ṣerú ẹ̀ rí? Ṣó ti fẹ̀sùn kàn rí? Ṣé ó ti dáràn rí l'Amẹ́ríkà? Ṣó ti jagun rí? Ní ibo ló ti rí AK-47 ọwọ́ rẹ̀ tó fi ń lé ẹ̀mí Trump kiri? Kí ni gbogbo kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí? Á gbé yín débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí. Ó dá gbogbo àwọn àkórí ìròyìn tá a ní fún yín lónìí rèé o. Ẹ̀ka tó wá mọ́ wọnú àwọn abala tí ó mọ̀ kàn lọ, ẹjọ́ láì fi àkóso ẹ bá pín kó kalẹ̀, mọ́ tẹ share, mọ́ tẹ share, kẹ́sì mọ́ tẹ love ní pápápá. Àní pẹ́ nínú ìròyìn tòní o. Abala tí ó mọ̀ kàn báyìí o náà ní abala sánáwọlé o. Ibà sánáwọlé yín náà ní o. News flash lólóyìnbó ń pè é. Eléyìí dákọ̀ wọn ń gbọ́nú abala sánáwọlé lónìí. Ó ní ọ̀rọ̀ tí Sowore o, torí wọ́n ní Sowore ṣe interview kan lánàá lórí Arise TV pẹ̀lú Dr. Abati. Wọ́n wá ní Dr. Abati ń bí ní ìbéèrè kan. Àwọn ọmọ Nàìjíríà wá ń tẹnu àbùkù lu Dr. Abati. Wọ́n ń sọ òkò ọ̀rọ̀ sí wípé irú ìbéèrè wo ló ń bí ọ̀gbẹ́ni yìí, pé gbogbo àwọn èèyàn bá tiẹ̀ ń sá sẹ́yìn tán bẹ̀rù pé èèyàn lélẹ̀ tó lákìkanjú, ó tún wá dé láti ìlú òyìnbó tán ṣe ni wọ́n ń wá tó ìwọ̀ wá sọ wípé kí ló fẹ́ wá ṣe? Ṣé ó ń díà gọ́ọ̀mẹ̀ntì ni? Tó ń gbéná wojú federal government ni? Ẹni tí ò bá ti bá wọn lẹ́bọ lẹ́rù, tí ò sì di ẹrù ẹlẹ́rù mọ́ tiẹ̀. Yorùbá náà ló ní ẹni tí ò jẹ gbì kì í kú gbì. Ó ṣe wá mọ́ challenge ẹ̀ pé kí ló dé? Ṣùgbọ́n mo fẹ́ kájọ gbọ́ ẹ létí ara wa. Wọ́n mẹ́nu bà nǹkan kan.
Èmi náà wá ń wò pé sí ọ̀rọ̀ yìí ṣé torí wọ́n ní ọ̀rọ̀ lákọ ó lábo, sí ọ̀rọ̀ eléyìí, ṣé béèrè yìí lákọ àbò lábo só dáa bí Dr. Abati ṣe bí nírú ìbéèrè, àbí wọ́n fi rìn gìnìgìnì ní ibà gìnìgìnì yẹn náà ni o? Ṣé wọ́n fi tíkù rẹ̀ ní kó lè sọ̀rọ̀? Ẹ̀jẹ̀ àjọgbọ́ná ká tó wá ṣàlàyé lórí ọ̀rọ̀ yìí. Ẹ bá ń tẹ̀sí pápápá àròjọ mùsùlùkù.
Okay, they arrested you this morning at the Murtala Mohammed Airport. You knew that if you came into the country, you will be arrested. I mean, it was foreseeable. And then you came in. Is that ego on your part? Is that foolhardiness? Well, they've given you back your passport. But why did you have to dare the Nigerian state?
It's a matter of right to not abandon one's citizenship, one's rights, one's fundamental dignity by running away from the government of your own country because they feel like they can violate your right. I have not committed any offense known to law, even though it was brought to my attention and that my name was put on a watch list, first by the CG of Immigration, the lady, and then later there was a document I got from the DSS that my name was placed at the airport on the watch list. But I had decided I was coming to Nigeria anyways because I had a case coming up soon, and that nothing was going to stop me. So I took my bags, well, packed my bags and got on the plane and arrived this morning to Lagos from the US after almost 14 hours of flying, only to get to the immigration people, and they said, they seized my passport first and said I have been ordered arrested. Of course, I was expecting it. But it wasn't a matter of ego, it was a matter of rights. It was a matter of existence. I'm a Nigerian, and I don't think any Nigerian should be afraid or be scared from their home country simply because some people are going haywire in office or in power.
Okay, but you've been talking about fearless in October, take back our country. The story is out there that there's a plan to protest against the Tinubu government starting from October 1. Okay, you've talked about a court case. Is that why you are here? To start another, take it back?
I don't have any reason to explain why I come to Nigeria. I don't come to Nigeria on vacation. It's my home country. And as a result, I can come to Nigeria for any reason whatsoever. I can come to Nigeria even if I don't have any reason to visit. It's my country. This is where I was born, raised. And after spending some 25 years in the US, I never abandoned the citizenship of Nigeria. So I don't owe anybody any explanation as to why I can come to Nigeria or the reason I can. So I can come to Nigeria for any reason. And so I'm just explaining to you that whether I'm engaging in the protest, which is my right, or I'm coming for a court case, or I want to visit my mom, or I want to come here to come and drink water from the lake in my village, it's my right.
Okay,
The government doesn't, I don't owe the government any duty to be afraid to come home simply because they put my name on the watch list.
It's okay. But tell us about this Fearless in October revolt that is being planned.
Well, it's been part of the series of protests that has been organized by Nigerians, and we started on August 1st, as you are aware. That was End Bad Governance. This is supposed to be a continuation because of 15 demands that the government did not even attend to. Instead of that, the federal government arrested and detained a lot of people, minors, and charged them with bogus offenses, very egregious offenses of treason for carrying placards. So this is going to be a continuation of it. But and the mobilization for it, the conversation and the conscientization and education for it has been on ever since the end of the August revolt, which was an End Bad Governance revolt. So everybody is aware. The government was aware of this, and everybody should be preparing for it, because it's a matter of right that Nigerians have a duty to just not allow this government to obliterate them with hunger, starvation, and incompetence.
But Sowore, are you aware that under this Tinubu administration, where you carry placard is treason?
Yes.
You are toying with treason. About 10 people who had been arrested, they were charged for treason. They were remanded in Kuje prison. They've been granted bail to the tune of 10 million naira. So what kind of spirit will bring you back to say you want to commit treason, knowing that they will come after you and they will put you in Kuje prison, where they seem to have enough space to house people like you?
It is treason to arrest, detain, and falsely charge citizens of crimes that have
Ṣẹ́yìn náà ti gbọ́rọ̀ lẹ́nu Dr. Abati? Kí lẹ rí sọ sí o? Ṣé bàbá yìí, ṣé wọ́n mọ̀ọ́mọ̀ ti iṣẹ́ bọ Sowore lára ni, àbí ó fẹ́ jọ bẹ́ẹ̀ ni wípé inú ìbéèrè wọn yìí, ìbéèrè àpọ̀dà, torí táwọn ọmọ Nàìjíríà ń pè nìyẹn, wípé ó fẹ́ jọ ìbéèrè àpọ̀dà, pé bó ló ṣe mọ̀ sọ wípé torí pé àyè wà fún Sowore ní ẹ̀wọ̀n, ìwọ ńkọ́?
Ta ni ìjọba ò lè gbé? Ta ni kò lẹ́tọ̀ọ́ láti fi ẹ̀hónú hàn? Ta ni ò lẹ́tọ̀ọ́ láti exercise right ẹ̀? Lákọ̀ọ́kọ́, wọn kọ́kọ́ bi Sowore wípé ṣé ó ń gbéná wojú ìjọba ni ní ìlú ẹ̀, ní ibi tí wọ́n forí ẹ̀ sọlẹ̀ sí? A jẹ́ pé nǹkan sọ ń pa Dr. Abati kì í ṣe rọ́, torí gbogbo ìbéèrè tán tí ẹ̀ ń béèrè yìí, ọmọ Nàìjíríà ní ìbéèrè àpọ̀dà ni o. Kò jù bá náà lọ, ìbéèrè àpọ̀dà ni ló ṣe wá mọ́ sọ̀rọ̀ eléyìí. Gbogbo àwọn èyí tó irú wọn tó sì yẹ kó jáde náà kàn ṣe kinní wọn ní jáde. Àwọn náà ti jẹ́ ń bẹ̀, wọ́n ti gbẹnu sí rí. Ẹ bá rántí dáadáa nù ìjọba, wọ́n ti gbẹnu sí irú irú kan ọbẹ̀ kan ní gbogbo wọn láyé Jonathan. Àwọn ni agbẹnusọ mídíà kínní Jonathan, kò sí kankan tó níláárí inú wọn. Ìròyìn sáré wọlé tí ó mọ̀ tẹ̀lé ó ní bí ìjọba Nàìjíríà bọ́n ṣe ń gba ọmọ Nàìjíríà níyànjú láti change ọkọ̀ wọn láti sọ di CNG, torí ibi tí ọ̀rọ̀ epo bẹntiró ń lọ yìí, ó ní agbára gan o, torí ìrètí àwọn èèyàn lórí epo tí Dangote ó mọ̀ ṣe ó ti já sí pàbó báyìí o, torí tẹ́ ẹ bá gbọ́ iye tí NNPC láwọn ọmọ ta epo, ó ní agbára. Ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n kàn fi àwọn ọmọ Nàìjíríà gbá bọ́ọ̀lù ní o. Eléyìí ló wá dífá bí èrò náà ṣe ń wọ́ wìtìwìtì tí wọ́n ń wá àdírẹ́sì ibi táwọn ti lè sọ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ àwọn tí ń lo epo bẹntiróòlù bí ó ṣe mọ́ lo gáàsì, ṣùgbọ́n ó ń jọ bí ẹni wípé wọ́n ti rójú tù sí o. Ẹjẹ́ sáré dé Èkó ẹ níbi tí ọ̀rọ̀ ìgan tó ti múlẹ̀ gangan. Kọmíṣánná fún ìrìnkèrindò ọkọ̀ nípínlẹ̀ Èkó, Olúwaṣeun Òsíyẹmí, ló fi ọ̀rọ̀ náà léde lójú òpó X rẹ̀ níbi tó ti sọ pé ìgbìmọ̀ tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀ nípa ọ̀rọ̀ CNG òun ló ń ṣagbátẹrù ètò náà o. Gẹ́gẹ́ bí ohun tó sọ, láti ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún 2014 yìí ni wọ́n bẹ̀rẹ̀ ètò ọ̀hún láti aago 9 sí aago 6 ìrọ̀lẹ́ látàárọ̀ títí di ìrọ̀lẹ́ ní láti rè mọ́ ṣéǹjì ọkọ̀ yín sí CNG o. Òsìyẹmí fi kún pé ọkọ̀ 50 àkọ́kọ́ tó bá kọ́kọ́ yọjú sí ojúkọ̀ náà tó sì pegedé lẹ́yìn àyẹ̀wò yóò jàǹfààní. Mọ́rẹ̀ gbé mọ́tò bá ń tì, ẹ bá ń rọmi sí, ẹ bá ń tì kó ṣiṣẹ́ ẹ̀tí mọ́tò yìí kó dùn náà, bí bàbá Ìjẹ̀bú tó ní kí wọ́n mọ̀ ti mọ́tò yìí, ẹ̀ sáná sí mọ́tò yìí kó dùn náà. Làwọn boys bá rè wá sànà náà bá da petrol sí ẹ bẹ́ẹ̀ lẹ́ni ká sáná sí mọ́tò, àníkẹ́ ẹ bá ń ti mọ́tò yìí kó síná. Ohun tí bàbá Ìjẹ̀bú ń sọ nìyẹn o. Ẹ bá ń ti mọ́tò yìí kó dùn náà, ó wá gbuná mọ́ bàbá lọ́wọ́. Wọ́n ní kó mọ́ gbuná lọ́tẹ̀ yìí o. Wọ́n ní gbogbo ibi tẹ́ ẹ ti lè lọ, tẹ́ ẹ ti lè ṣéǹjì ayọ́kẹ́lẹ́ yín sí CNG, torí wọ́n ní oúnjẹ ọbẹ̀ ni pé CNG yìí kò wọ́n tó bẹtiró, wọ́n sì ní kì í jó epo bẹ́ẹ̀ bá ń lò. Gbogbo bí tẹ́ bá ń lọ, wọ́n ní mọ̀ ń reserve epo. Wọ́n ní kẹ́ ẹ lọ sí iléeṣẹ́ kan tó ń pè ní Femadec ní kìlómítà 42 Lẹ́kì Ẹ̀pẹ́ Expressway ní Majek Second Gate bus stop, Bíjù, Ìbẹ̀jú, Lẹ́kì, Lagos. Wọ́n ní kẹ́ ẹ tún gba Portland number 1 Ọjọ́ta Interchange Terminal, Báyọ̀ Ṣódípọ̀, Ọjọ́ta, Lagos, tàbí kẹ́ ẹ lọ sí Mexovest, kìlómítà 23 Lẹ́kì Ẹ̀pẹ́ Expressway, Àjà, opposite Kilimanjaro, beside Libmat Motors by Abraham Adesanya bus stop. Àdírẹ́sì pọ̀ ń bí o. Dana Motors náà wà ń bẹ́ o. Wọ́n ní Kia Plaza, 117 Ṣòdì Àpápá Expressway, Ìsọlọ̀, Lagos. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní kìlómítà 5 Ìkọ̀tún Road, Ìtamọ̀pẹ̀, Ìkòròdú, Lagos. Ah, ó dáa, wọ́n ní ìyún náà wà ń bẹ́ wọn ò mọbi tí yẹn wà lẹ́kọ̀ọ́, Ìtamọ̀pẹ̀. Ó dáa, wọ́n ní Autogig náà wà ń bẹ́ o, plot 144B Gbàgádà Expressway, Gbàgádà, Lagos. Ah, wọ́n gbìyànjú o. Wọ́n wá ní iṣẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ó mọ̀ béèrè pé kí ni CNG? Gáàsì ní jẹ́ bẹ́ẹ̀ o. Epo mọ́tò yín, mọ́tò yín ò ní lo epo mọ́, yóò mọ̀ lo gáàsì. Ó sì dáa, wọ́n lò ń bí náà. Ọ̀pọ̀lọpọ̀ ilé epo tẹ́ ẹ bá rí ń bí, CNG náà ń tà ń bẹ̀. Ó kàn jẹ́ pé ìyàtọ̀ díẹ̀díẹ̀ wà ń bẹ̀ o. Bẹ́ẹ̀ bá di express níbi tọ́nà ti tẹ́, gáàsì ò lẹ́mìí epo bẹtiró. Ṣùgbọ́n ṣé kò wá dáa nínú gbogbo bá ṣe ń fìyà jẹ àwọn èèyàn Nàìjíríà lórí ọ̀rọ̀ epo bẹtiró? Àwọn èèyàn wọn nírètí nínú epo Dangote. Ẹ̀bùnà tún gbélé yẹn lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ iye tó bá dé ìdíyelé rẹ̀. Ẹ̀bùnà gbélé yẹn lọ́wọ́, wọn kàn yíyan wọn jẹ ni. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, tán bá rí páwọn èèyàn tún sí ojú sí gáàsì, ṣé gáàsì ò tún ní wọ́n? Torí bí Nàìjíríà ṣe wà nù, advantage náà mọ́ ń take. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ ní báyìí o. Ẹ béèrè dáadáa o, torí ẹlòmíà tún fẹ́ ní òun fẹ́ dá padà sí petrol padà. Ẹ béèrè, ṣé yóò ṣe é dá padà sí petrol? Bí ò bá ti ṣe é dá padà, ó ti di àtúndánù o. Ẹ ṣùgbọ́n gbìyànjú ẹ wò, ẹ wọ́n ní dán wò ló bí ya ọ̀kẹ́rẹ́ ó dá.
Ó dá lára àròyìn sánáwọlé ètò ní àsàrè dé ìpínlẹ̀ Èkó. Ìjọba Èkó ti wá fèsì sí ọ̀rọ̀ tó ń já rìnrìn lórí bí wọ́n ṣe ń fẹ̀sùn kàn wọ́n wípé kí ló dé tẹ̀ ń fi owó kún owó iléèwé. Wọ́n ti wá fèsì báyìí o, torí lánàá a mú ìròyìn kan wá fún yín níbi tí bàbá Fẹ́mi Fálànà ẹ̀ SAN tó sán lórí ó sán lẹ́nu. Wọ́n gbóyà ògbóǹtarìgì ní níbi tí wọ́n ti fẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Èkó àti ìjọba àpapọ̀, tán sì sọ pé bí wọ́n bá sọ́ra, àwọn ń kìlọ̀ fún wọn pé àwọn ó gbé wọn lọ ilé ẹjọ́ látàrí bí wọ́n ṣe ń bu owó lu owó iléèwé àwọn ọmọ school, tó sì jẹ́ pé òfin wà nílẹ̀ tó sọ wípé ẹ̀kọ́ ọ̀fẹ́ lọ́mọ gbọ́dọ̀ lọ. Ní báyìí, ìjọba ìpínlẹ̀ Èkó ti fèsì o. Wọ́n sọ, wọ́n ní àgbówólé owó school nípínlẹ̀ Èkó. Ìjọba ìpínlẹ̀ Èkó látẹnu Ministry of Education ti sọ̀rọ̀ sókè ní ìdáhùn sí ọ̀rọ̀ tí ń jà rìnrìn àti bí gbajúgbajà ògbóǹtarìgì agbẹjọ́rò ìlú mọ̀ọ́ká ni Fẹ́mi Fálànà ṣe gbá wọn wọ́nì lórí bí wọ́n ṣe gbé owó ilé ìwé boarding sókè. Bẹ́ẹ̀ náà làwọn òbí ògbẹ́yìn o, wọ́n kórajọpọ̀ sí school kan torúkọ rẹ̀ ń jẹ́ Evan Adelaja. Ah, mo mọ Evan Adelaja dáadáa. Aṣọ tó máa ń wọ̀ bíi brown and light brown, aṣọ wọn dàbí draft, nígbà téèyàn bá ń ta draft báyìí. Ah, mo like aṣọ wọn yẹn. Àwọn ọmọ yẹn, wọ́n bá wọ̀ báyìí, ẹ rò pé ìlú òyìnbó làwọn ọmọ yẹn wà nígbà yẹn, nígbà tí mò ń gbé ní Bàrígà. Wọ́n níbẹ̀ làwọn òbí wọn ti kóra jọ ń Bàrígà láti fi ẹ̀hónú wọn o. Wọ́n ní tẹ́lẹ̀ tíjọba bá fẹ́ gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa ń bun àwọn gbọ́ kó tó dìgbà náà pé ejò lọ́wọ́ nú lórí ìkéde àfikún owó boarding school ní pàjáwìrì. Ṣùgbọ́n nígbà tí agbẹnusọ ìpínlẹ̀ Èkó ń sọ̀rọ̀, ó ní ìpínlẹ̀ Èkó ò gbowó rí lọ́wọ́ gbogbo ọmọléèwé, pàápàá jùlọ àwọn primary school tí iléèwé wọn lé lẹ́gbẹ̀rún, ó ló lé 1,000. Gbogbo primary school tó jẹ́ ti ìpínlẹ̀ Èkó, tí ìṣe taládàáni o, tó wà lẹ́kọ̀ọ́, ó ló lé ní 1,000, ó ní 1,021 ní gbogbo wọn. Ó ní ẹ wá wo iye ọmọ tí ó wà nírú school yẹn. Ó láwọn ò gba 10 kọ́bọ̀ rí lọ́wọ́ wọn o. Ó tún wá sọ, ó ní bẹ́ẹ̀ náà làwọn iléèwé gíga ti secondary school, bẹ́ẹ̀ náà làwọn iléèwé gíga junior secondary school àti senior secondary school, tí junior jẹ́ 369 ní gbogbo junior secondary school tó wà lẹ́kọ̀ọ́ wọ́n, 329 ní gbogbo senior secondary school tó wà lẹ́kọ̀ọ́. Wọ́n ní 32 ní model colleges tó wà ń bẹ̀. Wọ́n láwọn ò gbowó lọ́wọ́ wọn rí owó iléèwé. Wọ́n ní ṣùgbọ́n káwọn òbí sòdodo kan sòótọ́ pẹ̀lú àwọn tó wà ní boarding school. Wọ́n ní kò sí bí òbí kan ṣe lè fi ₦35,000 kó fi gbọ́ bùkátà ọmọ ọdún 8 sí ọmọ ọdún 12 fún oṣù 3. Wọ́n lóṣù 3 ní term kan làwọn fi ń gba 35,000 tẹ́lẹ̀. Wọ́n ní ṣùgbọ́n economy èmi ló kàn ti dé. Wọ́n ní so ó ti kan àwọn náà nù, ó sì kàn wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n. Wọ́n ní àwọn ní láti fowó kún owó làwọn ṣe sọ di 100,000, pé sáwọn jayò pa ẹ bá wọn calculate ẹ̀ pé àwọn ò ra rice àpò, pé 80,000 náà ń ta rice. Làwọn ọmọ Nàìjíríà wá ń bi wọ́n pé sí àwọn òbí ló lẹ́jọ́ rò ní àbíkẹ́rì bá ìjọba èmi ló kàn yín Jagaban Karim o, pé àwọn náà dá gbogbo eléyìí lẹ̀, pé ìbò lẹ ti fẹ́ káwọn òbí rí ẹni tó ń san 35,000 tẹ́lẹ̀, nígbà tán sì ń béèrè owó ọ̀yà minimum wage lọ́wọ́ ìjọba. Ẹ̀fẹ́ ẹnu fẹ́ bó, ẹ̀ ń lọ síwájú, ẹ̀ ń lọ sẹ́yìn, ìdúnàdúrà gan ó ti fẹ́ di nǹkan mi láàrin ẹgbẹ́ òṣìṣẹ́ àtìjọba. Ẹ gbà èyí wá dédé gbé price wá ní ìsìn, ẹ wá fẹ́ káwọn òbí kankan mọ́ wòran. Nígbà tí NLC gbé price minimum wage lọ́dọ̀ yín jọ sí, ṣe bẹ́ẹ̀ yín gómìnà wọn náà wà lára àwọn tí tán fọwọ́ sí pé kí ló wá dé, kí ló ṣẹlẹ̀, pé wọ́n ń dédé gbé price bẹ́ẹ̀, ẹ̀ mọ̀ increase ẹ̀ díẹ̀díẹ̀ ni. Lọ́rọ̀ kan, wọ́n ní káwọn òbí kan bá wọn yẹ̀ wò wípé àwọn gbìyànjú, àwọn dúdúdú, pé ṣùgbọ́n àwọn ò rí ọ̀nà àbáyọ ju káwọn gbé owó lé owó lọ, pé 100,000 yẹn sì rèé, ó ṣeé ṣe kọ́tún yín òkè. Àwọn ibi tá à ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí o. Èrè ó dá gbogbo ń ta ní fún yín nínú abala sánáwọlé fún tòní rèé o. Ní pápápá, àwa mọ̀ wọnú abala tí ó mọ̀ kàn, abala ẹ̀yìn èèyàn wa ní ó mọ̀ kàn báyìí, abala comment section. Àyà iṣẹ́ kan ó yá, pápápá gbéra lẹ̀ kó dìde o, kò ní rẹ̀ ọ́. Ó yá, bá ń gbé àwọn èèyàn mi débẹ̀ pápápá. Eléyìí tá a kọ́ mọ́ mú gbọ́ níbẹ̀ nínú abala comment section, abala ẹ̀yìn tí wàá ń lé lónìí, ẹ̀yin olólùfẹ́ wa, ó ní Quadri Nurudeen, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, kudos to you, sir, from Kuwait. In fact, your news kò láfiwé pẹ̀lú àwọn gbáǹkọ́gbé Yorùbá. I love your news Pa ẹ wọ́n love ẹ̀ pa o, ẹ love ẹ̀ dà quest. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you for showing love. Èmi náà kọ thank you for showing life. Love ni mo fẹ́ kọ. Ẹ rí pé mo ti tẹ stamp love síwájú ẹ̀. Ó dá ẹjẹ́ mú mi pàpàpàpà àròjọ musolókun. Èyí tí ó mọ̀ tẹ̀lé ní àtṣọlá Òdùmọ̀sùn, wọn ní èmi sì ń wá ìtumọ̀ ẹ̀ kiri o, mi ò tí ì rí o, ṣùgbọ́n porcupine is ọ̀rẹ́ àbí oore, bó tilẹ̀ jẹ́ pé òun náà ni òun náà lẹ́gùn lára, spike like thorns. Still researching the kind of animal ẹ̀kìrì is o, won't give up. Ó dáa lónìí lè ní jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀ ẹ̀ rògùn ẹ̀ ṣe àti rí ẹ̀kìrì àti rè wá nú gbó, àti mọ ìyá tó bí, àti mọ bàbá rẹ̀, àmọ́ àwọn ẹ̀gbọ́n rẹ̀ àtàbúrò rẹ̀. Àmọ́ àfúnyín lónìí, ẹ rí bójú ẹ̀ kiri ṣe rí, ẹ rí báwọ̀ rẹ̀ ṣe rí, ẹ rí n tán pèlẹ̀ kiri lónìí. A ti ṣe research wa débẹ̀. A dúpẹ́ lọ́wọ́ brother wa ẹ Dinero, àbí mo ti gbàgbé orúkọ wọn. Àwọn náà send ẹ̀ sí mi, mo sì ṣe iṣẹ́ ìwádìí mi lórí ẹ̀, mo rí i pé ẹ̀kìrì rèé lóòótọ́ o. Ìdí tí Yorùbá fi máa ń sọ pé láìkú ẹ̀kìrì kò sẹ́ń lè fawọ́ ẹ̀ ṣe bẹ̀, ẹ rí lẹ́ni. Ó dá o, eléyìí tá a mọ̀ tẹ̀lé báyìí, ó ní @MichaelOlútúndé, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kàn máa ń múnú mi dùn ní sáà pẹ̀lú àwọn ojúlówó èdè Yorùbá tí ẹ máa ń sọ nígbà tí ẹ bá ń fún wa ní ìròyìn. Ọkà, ẹ rán mi létí èdè mi sá. Ọkà làwọn pè kí sàmọ̀là, nítorí pé ọmọ Ọ̀yọ́ Aláàfin ni mí o. Ìsàlẹ̀ Ọ̀yọ́ ni bàbá àti ìyá mi. Oko ni mo ti ka gbogbo ìwé mi lọ́dọ̀ bàbá ìyá mi o. Nítorí náà mo gbọ́ èdè, mo tún lè sọ dáadáa, mo tún lè sọ èdè. Ẹ mo sáré fi dáadáa sí ẹ mọ́ dáhùn. Mo sì tún lè kọ àti lè ka èdè Yorùbá. Àwọn kan wà níbí ẹ pé èbó ni, èbó ni sáà. Ó dá mi lójú pé ojúlówó ọmọ Yorùbá tí ó gbọ́, tí ó lè sọ àti tí ó lè kà èdè Yorùbá nìyín. Ẹ ṣeun púpọ̀ pẹ̀lú gbígbé mi débẹ̀ o, tí ẹ máa ń gbé mi débẹ̀. Ẹ nǹkan kan ni mọ̀ mọ́ gbé débẹ̀, àmọ́ gbéra wá débẹ̀ ni. Ẹ bá mi kí olóyè àyà òyìn gbọ́ yín, ẹ kí n máa gbọ́. Mo béèrè aago ìbánisọ̀rọ̀ yín nígbà kan. Ẹ jọ̀wọ́, mo ní nǹkan pàtàkì tí mo fẹ́ bá yín sọ ní o, àbí kí n fi tèmi sọwọ́ sí yín ni. Ẹ ṣe, ẹ̀kú iṣẹ́. Ó dá ogun díẹ̀, ṣùgbọ́n ààrẹ mi kà tán. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ aago mi wà lórí live. Ẹ wo orí live show wa, any live show, ẹ kàn search lórí ìkànnì wa, gbogbo live show tẹ bá ti rí mbẹ̀, ẹ ra aago mi ń bẹ̀. Kò tiẹ̀ kò mú rárá rárá, kì í ṣe tó wọ́n, kò wọ́n lọ́jà. Ẹ ra aago mi ń bẹ̀. Ẹ ṣeun, ẹjẹ́ àmú mi pàpàpàpà. Èyí tí ó mọ̀ tẹ̀lé báyìí ni ìyá wa dáadáa tí mo Tọ́lá ní Martins, wọ́n ní ẹ̀ ń rí mi ní gànìgàn ní ọ̀gá Bobby, tíkú mi, tíkú mi, àyà is tickling me o. Ìròyìn náà ló bá dé, mo ti rẹ́rìn yó, mo ti wá di ibà tíkú mi, àìtíkú you man no go vex. Eléyìí tí ó mọ̀ tẹ̀lé, read more ní àkàtán o, ẹ àmú screenshot yẹn tán. @Adélẹ́yà Abímbọ́lá, ibi tá a bá mú dé náà lákàdé. Wọ́n ní ẹ kú àṣálẹ́ o, ọjọ́ ìsinmi òní, my dearest brother ọ̀gbẹ́ni Bobby pẹ̀lú àyà, ẹ sì kú ètò àti akitiyan ìròyìn àṣálẹ́ tí ó ní agbára. Aláwùrà kò ní sú yín, kò sì ní rẹ̀yìn. Àmì kò ní sú ẹ̀yin náà, kò ní rẹ̀yìn náà o. Tẹ́ ẹ mọ́ bá wa pín, tẹ́ ẹ mọ́ fààyè lẹ̀, tẹ́ ẹ mọ́ wò wá o. Sẹ́ẹ̀rì sà, kò sí ẹni tí kò ní jèrè jètè lẹ́sọ̀ o, jètè iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ mo àmọ̀ pé jèrè lẹ́fẹ̀ẹ́ sọ. Ẹ ilé ayé yìí, ẹ wọ́n kọ́ tó gùn, ṣùgbọ́n kókó bẹ́ẹ̀ náà ni pé wọ́n ní gbogbo alájèrè sí ọwọ́ wa. Ṣé ẹ lè bá ń gbàdúrà pàápàá? Ẹ wọ́n ní àpèmọ́ra ẹni là á pè tèmi dire. Ẹ kàn sọ, ẹ sọ sáfẹ́fẹ́ kẹ́ ẹ ní Ọlọ́run jẹ́ ń jèrè sí ọwọ́ mi. Èmi ọ̀gbẹ́ni Bobby, mo gbà ládùúrà, jẹ́ ń jèrè sí ọwọ́ mi, kó o tún wá bá ń fàánú sí. Ó yá, ẹ̀yin náà gbà pápápá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní lè gbá o. Bí sí ọwọ́ rẹ bá ṣe rí ló ṣe jèrè rẹ o. As you lay your bed, you will sleep on it o. Wo sí ọwọ́ rẹ dáadáa kó o tó gbàrú àdúrà bẹ́ẹ̀ o. Jọ̀ọ́ o, wọ́n fọwọ́ ara rẹ síra rẹ o. Ṣùgbọ́n bínú rẹ bá mọ́, tó o sì rí i pé ò ń gbìyànjú, ò ń tiraka láti múnú Ọlọ́run dùn, láti mọ́ sì ṣèkà sí èèyàn, ìwọ náà ó yá gbà á, ó rí i pé ìbùkún ni ó jẹ́ fún ọ. Èmi tún tún gbà pé ń jèrè sí ọwọ́ mi. Eléyìí tí ó mọ̀ tẹ̀lé ogun díẹ̀, ó fẹ́ jorúkọ China. Wọ́n ní @Ohangunye Kólúsadé, ẹ̀ mo gbọ́ ti Kólúsadé Yorùbá nù. Wọ́n ní Mr Gìnìgìnì, ibà gìnìgìnì ni o. Mr bo Mr lédè Yorùbá yìí ọ̀gbẹ́ni, torí ẹ̀ ni mo sì mọ́ jẹ́ ọ̀gbẹ́ni Bobby, ṣùgbọ́n ẹ wàá fi ibà sí, ibà gìnìgìnì, ibà tíkúmi àìtíkú yù.
Ètí ọmọ tẹ̀lé báyìí ní @Olúfúnkẹ́ Fájimólú, wọn ní àwọn olórí orílẹ̀-èdè Nàìjíríà ló ń ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rádaràda o. Kò sí olótìtọ́ kankan lára wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti ra ilé ní Dubai. Àtíkù ti wá fẹ́ ọmọ Dubai, ó sì ti ra ilé níbẹ̀. Yahaya Bello ti ra ilé. Gbogbo àwọn olórí, wọ́n ti kówó wa lọ Dubai tán. Abájọ táwọn ọmọ Dubai fi ń fọwọ́ halẹ̀ fún wa. Ìṣègò ìṣègò o, bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nu o. Àti Manuel Ẹniọlá, wọn ní ọ̀gbẹ́ni Bobby, Sam Larry has forgotten that bí ọba ayé kò rí, ọba ọ̀run wọ̀ o. Sam Larry cannot prove innocent of the death of Mohbad Ìmọ́lẹ̀. Sam Larry will get his result of what he used singing about Mohbad. Ṣe bẹ́ẹ̀ náà ti rí ń dá lónú ìròyìn lérèfé tó tún halẹ̀ méèyàn kan wípé ó máa rọ́wọ́ wọn wọ́ bú òní ń gbé kiri. Kí ló máa ń ṣe wọ́n gan-an? Ah, ó mọ̀ ga ọ̀rọ̀ Nàìjíríà yìí, àárò báyìí wàá tún gbèjú lẹ́ni torí òòrò yóò sú ọ ni. @Ọmọtúndé Ọmọníyì, wọ́n ní please go and find out about what happened in Bangladesh shopping mall before their government stopped giving visa to Nigerians, when 15 armed gang went to rob in the daylight, and who they were? Igbos. Ó sú àhù torí ọ̀rọ̀ àwọn tá a bá ń mẹ́nu lé ọ̀rọ̀ àwọn Igbo yìí, wọ́n rò pé bóyá akórira wọn ni, ṣùgbọ́n ẹ bá gbọ́ oríṣiríṣi nǹkan ń ṣe bẹ́ẹ̀ dé gbogbo olùbáyìí, nǹkan dánwò ní Germany náà lọ́wọ́lọ́wọ́, kì í ṣe kékeré, kì í ṣe kèrémí, kì í ṣe wàsá o. Wọ́n ń ba orúkọ Nàìjíríà jẹ́. Ó ti tó kí Nàìjíríà náà sí ibò lẹ̀ kán sì jẹ́ ká Yorùbá náà ká dá dúró, àbí? @Hannah Adébóyè, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby mi, mo ní láti sùn o, can't comment now, but mo ti rẹ́rìn yó. Ẹ ara ẹ̀rìn náà ni kẹsà ti láyọ̀, kínú yín sá ti dùn, kí n mọ̀ gbé yín débẹ̀ ẹ, kí n sì mọ rí feedback yín, ó tẹ́ ń lọ́rùn. Ẹ rí sùn, bẹ́ẹ̀ bá ti jí, kẹ́ ẹ wá mọ̀ fi ìgbádùn sayọ̀ lórí ìròyìn, kẹ́ ẹ wá nǹkan panu sí o àti nǹkan ẹlẹ́rìn dòdò. @Abímbọ́lá Ilésanmí, wọ́n ní ènìyàn lásọ mi, bí mo bá bojú ẹ̀yìn tí mo rẹ́ ní mi, ènìyàn lásọ mi. Wọ́n ń kọrin ni o, ènìyàn lásọ mi, kò sáàyè ń bá kọ́ délẹ̀. God bless you, ọ̀gbẹ́ni Bobby. God bless you too. @Abímbọ́lá Ilésanmí, wọ́n ní Ilésanmí ó dùn joyè lọ o, yóò sì mọ san yín síre ni, yóò san yín sówó, yóò san yín sọmọ, yóò san yín sáìkú baálé ọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá ti wá gbogbo ọmọ inú yín tán o, tẹ́ ẹ ti dàgbà, yóò tún wá mọ́ san àwọn ọmọ yín sọmọ, yóò san ọmọ ọmọ yín sọmọ. Bí ó sì rí nu o, àdúrà ọjọ́ ọ̀la là ń gbà lẹ́hùn, ó sì ti ṣẹ. Èyí tá a mọ̀ fi káde gbogbo rẹ̀ ńlẹ̀, ó ní @Ọládàpọ̀ Ọládàpọ̀ Ọládìdọ́bù Ọládàpọ̀ lẹ́ẹ̀mejì. The guy talking at the comment section said he's working with Transguard. That Transguard is a security company well respected in UAE. Ó ti bá yín sọ the use typo nìyẹn. Because Dubai police self respect security before, that means UAE don't want Nigerians. Bó ṣe rí nìyẹn, wọn ò fẹ́ Nàìjíríà ni. Ó dá ibi láàrin mọ́ nínú abala comment section fún tàṣálẹ́ yìí. Ní pápá àpẹjẹ padà sọ́dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby kan gbé wa débẹ̀ ń tààràtàrà nínú àkójọpọ̀ ròyìn. Ó rẹ̀ yẹn èèyàn mi, ní báyìí ẹ wá nǹkan jòkó lé o, ẹ jókòó fẹ́rẹ̀ gẹ̀dẹ̀, ẹ jókòó dáadáa, ẹ jókòó bí ọba comfortably, kẹ́ ẹ wá nǹkan olómi tútù kẹ́ ẹ mọ́ fi rẹ̀ ń gbẹ́ o, kẹ́ ẹ wá wá nǹkan panu. Ẹ̀mọ̀ pàápàá dùn lèmi fi panu lánàá. Ẹ wá nǹkan panu sí kẹ́yìn náà, kẹ́ ẹ mọ́ wọn jẹ́ bó ṣe sin sí náà ni. Ẹ mọ́ jà, mo fẹ́ ní bó satarodo, ẹ mọ́ jà tarodo, kì í ṣe nǹkan panu látarodo. Ó dá o, ṣé ẹ ti jókòó dáadáa? Ẹ lo bẹ́ẹ̀ tì yín o, àti fẹ́ gbéra ní ìsìn o. Ibà gbé wọn débẹ̀, wọ́n máa gbé dé àwọn bus stop kọ̀ọ̀kan ní ìsìn orí ti Dangote láti bẹ̀rẹ̀, nítorí ìrètí tí àwọn èèyàn ní lórí ọ̀rọ̀ epo wípé yóò wálẹ̀, kò wálẹ̀ o. NNPC, owó òlú èbó, owó dọ́là ni wọ́n fi ń ṣe exchange rate tó fi jẹ́ kí owó epo tún wọ́n o. Èló náà wá ń ta epo Dangote fún àwọn èèyàn? Ká tó mẹ́nu bà á, wọ́n ní dọ́là la máa san fún Dangote, kì í ṣe náírà o. Àwọn èèyàn wá ń béèrè, àwọn Nàìjíríà, pé kí ló dé? Ṣé bí ńgbà tí ààrẹ Tinubu pa láṣẹ, náírà náà ní kẹ́ ẹ ta epo rọ̀bì fún Dangote? Epo rọ̀bì ní, kì í ṣe epo bẹntiró. Ṣe mọ̀ pé nínú epo rọ̀bì náà ti fọ epo bẹntiró? Kì í sì ṣe epo bẹntiró nìkan náà fọ̀, kì í ṣe epo bẹntiró nìkan náà fọ̀ jáde ńbẹ̀. Wọ́n fọ epo bẹntiró, wọ́n fọ dísù, wọ́n fọ kerosene, wọ́n tún ní àwọn nǹkan míì tán, wọ́n tún máa fọ gáàsì. Gáàsì tó fẹ́ mọ̀ ta fún yín àtẹlẹ́ ìtẹ́ ń lò nílé, gáàsì ó tún jáde ńbẹ̀. Àti ẹ̀gbọ́n wọn ní ti aeroplane náà, wọ́n níbẹ̀ ní ti jáde. Nídìí èyí, àwọn èèyàn wá ń béèrè pé ńgbà tẹ́ ẹ bá wá ta epo rọ̀bì tẹ́ ẹ tà fún Dangote náírà, tó wá jẹ́ wípé dọ́là ìkan nínú product tí epo rọ̀bì mú jáde, ẹ wá gbélé dọ́là, ẹ wá gbé dọ́là lé lórí.
Tó sì jẹ́ wípé ìyáláyà rẹ̀ gan níbi tó ti mú jáde, náírà ló bá dé. Wípé ìyànjẹ rèé, ìyànjẹ ojú gbangba, ojúkorojú, ọ̀dájú níwà eléyìí o. Wọ́n tún wá sọ, wọ́n ní exchange rate ló fà á tí epo Dangote fi wọ́n o. Àwọn wèrè aláṣọ, exchange rate ló fà á. Wọ́n wá sọ, wọ́n wá dájọ́ sí o. Wọ́n ní ṣùgbọ́n àwọn ó bẹ̀rẹ̀ sí ní san náírà fún Dangote láti gbé epo bẹntiró jáde. Ọjọ́ òun náà wá dá sí? Wọ́n ní láti inú oṣù kẹwàá làwọn ó bẹ̀rẹ̀ sí ní san o. Wọ́n ní kò tí ì yà ní ìsìn, inú oṣù kẹsàn-án àwọn ó kọ́kọ́ jèrè alákọ̀ọ́kọ́ náà. First fruit nù fún wọn, fún gbogbo àwọn tí máa ń lọ ṣọ́ọ̀ṣì, wọ́n mọ̀ tí wọ́n first fruit tẹ́ ẹ mọ́ fún pásítọ̀. Tí wọ́n wá ń ta epo bẹtiró Dangote nísìn lẹ́nu pọ́ǹpù per litre, ó wá ju iye tí wọ́n ń tà ńgbà tí wọ́n ń gbépo wọlé láti abroad, ńgbà tó ń gbépo wọlé láti Malta. Iye tó ń tà ńgbà náà, ó wá ju iye tí Dangote ti ń ṣepo nínú Nàìjíríà, ó tún wá jù lọ. Exchange rate náà ń parọ́ mọ́. Ó dáa, wọ́n wá sọ, wọ́n ní 898 per litre làwọn ra epo bẹtiró nílé ìfọpo Dangote. Wọ́n ní iye tó bá dé per litre nìyẹn. Wọ́n ní kì í ṣe 760 o. Ṣe mọ̀ pa mú wá fún yín lánàá tí ìkànnú àwọn ọ̀gá ilé ìfọpo Dangote tó yọ sọ fún wa wípé 760 ló bá dé, ṣùgbọ́n NNPC wọ́n ti dispute yẹ o. Wọ́n ní 898 per litre ló bá dé o. Wọ́n ní ẹ má yarungún o. Àwọn ọmọ Nàìjíríà wà ń bẹ̀rẹ̀ pé tá a lárungún nínú NNPC àtàwọn ọmọ ẹnu ẹ̀ tó gba ẹnu yín kẹ́ ẹ ní kọ́ ọmọ Nàìjíríà mọ́ yarungún sórí àwọn NNPC pé sá. Wọ́n ní 898 per litre làwọn gbé jáde látọ̀dọ̀ Dangote ló bá tán. Àwọn ọmọ Nàìjíríà ti finally wọ one chance. Ṣé ẹ rántí pé NNPC kan náà ló ní àwọn ò ní gbépo lọ́dọ̀ Dangote tí pump price, ìyẹn iye tí wọ́n ń ta epo lágbàáyé, tó bá dé pẹ̀lú dọ́là, pé tówó ti Dangote tó bá ju iye tí wọ́n ń tà lágbàáyé, pé global price, pé àwọn ò ní gbé epo Dangote? Ó ti wá jù lọ báyìí, ó tún fi ilẹ̀ sẹ́yìn. Ẹ sì tún gbé, ẹ sì tún pọ́nnu mọ́, ẹ sì tún fẹ́ tà fáwọn ọmọ Nàìjíríà. Èló ló wá fẹ́ mọ tepo báyìí? Wọ́n ní àjọ tó ń rí sí ọ̀rọ̀ epo bẹntiró ní Nàìjíríà, NNPC, ti kéde iye tí wọ́n yóò máa ta epo bẹntiró tí wọ́n rà lọ́wọ́ iléeṣẹ́ Dangote. NNPC, nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ wọn Olúfẹ́mi Ṣónẹ́yẹ fi léde lórí ẹ̀rọ ayélujára X ẹ̀ lọ́jọ́ Ajé, ọjọ́ 16 lónìí náà ní oṣù kẹsàn-án, ó ní iye tí àwọn máa ta epo náà ó wà ní ìbámu pẹ̀lú iye tí epo jẹ́ nínú oṣù náà o, iye tó ń tà globally. Àtẹ̀jáde náà ṣàlàyé pé 950 NNPC yóò máa ta lítà epo kan ní ìpínlẹ̀ Èkó, tóró yàtọ̀ síra wọn. Mo fẹ́ kẹ́ tẹ́tí bá wo ìpínlẹ̀ tẹ́ bá wà, tí wọ́n yóò sì máa tà ní ₦1,019 ní àwọn ìpínlẹ̀ tó jìnnà bíi Borno, Yobe, Adamawa àti àwọn ilẹ̀ Haúsá ló jìnnà yẹn. Wọ́n ní ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀ṣun, Kwara àti àwọn ìpínlẹ̀ tó yíká, NNPC kéde pé 960, ó ju tèkó lọ, ó fi ₦10 lé. Wọ́n ní 980 làwọn mọ̀ tà láwọn ìpínlẹ̀ Rivers, Bayelsa, Akwa Ibom àtàwọn ìpínlẹ̀ ní ẹkùn àárín gbùngbùn Nàìjíríà o. Wọ́n ti fi léde báyìí o, wọ́n ti jẹ́ kẹ́ ẹ mọ̀, wọ́n sì ṣe atótónu lórí ẹ̀. Wọ́n ní 898 ló bá dé ní ọ̀dọ̀ Dangote. Wọ́n ní àwọn náà, wọ́n wá sọ wípé wọ́n ní àwọn NMDPRA, wọ́n fi ₦8 kásá ní ₦9, wọ́n fi lé inspection fee tí wọ́n fi inspect ẹ̀, ìyún fẹ́ wọ ₦1, 0.97. Distribution cost lẹ́kọ̀ọ́, wọ́n ní ₦15, ó yàtọ̀ síra wọn ní gbogbo ìpínlẹ̀. Wọ́n wá ní margin, ìyẹn èrè táwọn fi sí, wọ́n ní ₦26 lásán náà jẹ lórí. Nàìjíríà o, gàbá yìí o, kí láti sí ọ̀rọ̀ Nàìjíríà sí o, kí láti sí ọ̀rọ̀ Nàìjíríà sí o? Jagaban Karim, èmi náà kí akú tẹnu o, akú àwẹ̀ yìí o, àwẹ̀ bá àwẹ̀ ńlẹ̀ ní o. Wọ́n ní àtẹ̀jáde kan fi kún pé 999, ó ti wọ 1,000 tán, ni wọ́n yóò máa ta lítà epo kan l'Àbújá o, Kaduna, Kano, Plateau, Nasarawa àti Niger. Kí ló tún tó bá fẹ́ yí mọ́tò tiẹ̀ sí gáàsì, kó tètè rèé yí sí gáàsì o. Ẹjá kúrò lórí ọ̀rọ̀ NNPC jáde. Wọ́n kàn fún ọmọ Nàìjíríà ṣe comedy ni, comedy skit náà fún ọmọ Nàìjíríà ṣe ọ̀rọ̀. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà tó fi ń ṣe comedy skit náà, wọn àti ìjà, wọn àti ìmọ̀ pé comedy skit náà ń fà wọ́n ṣe. Ní pápá pẹ́já Adébọ̀rùnú àti múròyìn wá fún yín, ṣùgbọ́n kúlẹ̀kúlẹ̀ rẹ̀ la fẹ́ mú. Àti múròyìn wá fún yín níbi ọ̀sẹ̀ tó kọjá, ṣùgbọ́n ní ìsìn tí a ti gbọ́rọ̀ lẹ́nu àwọn tí ọ̀rọ̀ ṣẹ̀ sí wọ́n lẹ́nu onípọ̀n láti gbọ́pọ̀n, torí bàtà mú wá fún yín àfifọ́nrán mínísítà fún interior, ìyẹn Honourable Olúbùnmi, nígbà tó rè kàn sí wọn ní Mẹ̀dúgùrí, nígbà tí omi yalé àgbàrá ya ṣọ́ọ̀bù, tó sọ wípé ó dé àwọn center àwọn kan, kò dárúkọ ẹ̀wọ̀n.
Ó kàn ní correctional center, ṣùgbọ́n ní ọ̀rọ̀ tí tó sọ, ọ̀rọ̀ tí tó wá sọ báyìí o, wọ́n ti sọ̀rọ̀ jáde o. Wọ́n ti sọ pé 217 ní gbogbo àwọn ẹlẹ́wọ̀n tó sá lọ ní Borno. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti dájọ́ ikú fún o. Àwọn Boko Haram náà wà nínú wọn. Ọ̀rọ̀ wá di tamọ́ ti yé tí ń sọ̀rọ̀ bí ẹgbọ́n o. Wọ́n ní ìpadàbọ̀ Abidjan ló máa jẹ́ fún gbogbo àwọn Boko Haram tó sá lọ yìí o, pé tán bá lè ráàyè dé àárín àwọn ẹlẹgbẹ́ wọn, tán sì kí wọn káàbọ̀, pé ajá tó relé ẹkùn tó sì tún yè, pé wọ́n sọ̀rọ̀ wọ́n wípé oró náà bá padà wọnú ìgboro, pé wọ́n gbé oró àtoró, wọ́n gbé padà wọnú ìgboro. Àwọn wo nọ́mbà àbánú ìgboro? Sáwọn army ti ṣetán àti ẹ̀dúpẹ́ tí ìjọba tán ti kó àwọn army lọ síbi tí sí agbègbè ibi tán wà gangan. Nígbà tá a mú ìròyìn wá fún yín, mínísítà fi gbogbo ẹnu sọ̀rọ̀, Olúbùnmi Òjó, ó ń sápamọ́ sẹ́yìn ìka kan, kò mọ̀ pé gbogbo Nàìjíríà ló ti róhun. Ìròyìn tó yẹ pé CNN ti gbé, WON ti gbé, àwọn iléèwé ìròyìn ní outside wọ́n ti gbé wípé Boko Haram ya wọ́n júbẹ̀ ìwòrò. Kò sí ní téèyàn ń sápamọ́ sí. Òjò ló rọ̀, ẹ̀kún omi ló débẹ̀ bíi tayé ìgbà Noah. Ó ṣe gbé àwọn èèyàn lọ́ngbà Noah náà ló gbé àwọn ilé lẹ́yìn sì ní omi ló gbé wọn lọ, ẹ sì ń wá wọn, kò jù bá náà lọ. Kò nídìí ká mọ́ sápamọ́ sẹ́yìn ìka kan, sẹ́yìn ìka kan ṣe sápamọ́ sí. Lọ́rọ̀ kan o, ọ̀rọ̀ ti lu jáde báyìí o. Wọ́n náà ń wá wọn. Tẹ́ ẹ bá kófìrí anybody tó fojú jọ Boko Haram sàkání yín, ẹ yá tètè jẹ́ kí àwọn agbófinró gbọ́ o. Ṣùgbọ́n pápápá, ẹ bá ń tẹ̀ sílé agbára, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu àwọn ọ̀jọ̀gbọ́n. Kí ni tó lè ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn aráabí sálọ, tó rí wọ́n ti wọ́n sí orí line pé wọ́n fẹ́ pa wọ́n, wọ́n ti dájọ́ fún wọn already? Àwọn ọmọ Nàìjíríà wà nígbà tẹ́ ti dájọ́ fáwọn aráabí, kí lẹ tún kó wọn lẹ́wọ̀n fún? Ẹ ti dá ọjọ́ ọkú fún wọn, kí náà ń ṣe lẹ́wọ̀n? Wọ́n wá sá lọ báyìí. Ó dá, ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ká gbọ́rọ̀ lẹ́nu àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn tó mọ oyún ìgbín nínú karahun.
It's unfortunate that the incident happened because it's purely force majeure. It has nothing to do per se with anybody not doing what he was supposed to do or negligence. The entire city, almost half of it, according to the report we also got from NEMA, completely submerged. It's quite unfortunate. I think at this moment, what should be of concern to everybody, security, other security services, I have to appreciate them because they have actually shown the needed synergy to ensure that not only the lives of some of them are rescued from the devastating flood, to also ensure that the fleeing inmates are recaptured. I think what should be the concern now is how we can galvanize our effort, how we can use different platforms, how we can synergize not only the security services, members of the public, concerned individuals, how we can recapture those that are on the run. Because we cannot talk of promoting any peace, socio-economic development when you have a chaotic environment, populated by felons.
By the structural design, 1907 is quite a long time, telling us that most of the facilities we have, from statistics I was also told, that we have over 240 correctional centers across Nigeria. The question now is, how many of these correctional centers actually has been revisited by way of fortification? Is it only when we have
Òun náà lẹ ti gbọ́ lẹ́nu àwọn ọ̀jọ̀gbọ́n yìí o. 1905 òun ni wọ́n ní wọ́n ti fi ìpìlẹ̀ lélẹ̀ fún àwọn ilé ẹ̀wọ̀n yìí, tó sì jẹ́ wípé nígbà tí ẹ̀kún omi dé bí ìgbà bíi tìgbà Noah, wọ́n ní wọ́n wọlé. Bẹ́ẹ̀ náà ní ti Súlèjà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́wọ̀n sá lọ, wọ́n ní ògiri rẹ̀ ló ya nígbà tí ẹ̀kún omi dé. Ẹ̀kún omi náà sì ló tún ń bọ̀ yìí. Kì í sì ṣe ẹ̀wọ̀n nìkan ní òde, ẹ̀wọ̀n mélòó ni ó wàá fìdí jálẹ̀? Torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀wọ̀n tẹ́ ẹ rí káàkiri, tẹ́ ẹ bá tiẹ̀ rí ti Iléṣà, ẹ ti mọ̀ pé amọ̀nà fi mọ́, torí bẹ́ẹ̀ bá wò lọ́ọ̀kan, ó dàbí ilé àtijọ́. Eléyìí ló dífá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀wọ̀n tó ń fa àwọn ẹlẹ́wọ̀n sí, tó ń fi àwọn criminal sí ní Nàìjíríà, wípé ilé àlàpà, ilé àtijọ́ ni o. Wọ́n sì ní bógiri ò lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Ṣùgbọ́n omi ló wá dé, ìyẹ̀kùn mi o, tó ń la ògiri lẹ́nu, tí àwọn aláǹgbá tó ti wọbẹ̀ tó sì ń du, tó ń du bóde o, wọ́n ń já pa. Àwọn náà sáà ní mọ́ wòran kí lè wó lu àwọn lórí. Wọ́n ní odidi prison yard ní Maiduguri, wọ́n ló wálẹ̀, wọ́n lòun ló mú káwọn ẹlẹ́wọ̀n escape o. Ní báyìí, pápápá, ẹjẹ́ àtàrà ṣàṣà dé orílẹ̀-èdè UK. Àwa gbàbẹ̀ Bọ́ sí Scotland. Wọ́n ní Dangote ti dá wàhálà lẹ́yìn Scotland o. Ilé ìfọpo kan ṣoṣo tí wọ́n ní, wọ́n ní wọ́n máa tì pa láti ọdún tó ń bọ̀ yẹn, ọdún 2025, látàrí bí ilé ìfọpo Dangote yẹn, refinery Dangote, bó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ o. Mo rí mú o, ètè sọnù o, ètè sọnù, mo rí mú he. Wọ́n ní kí ló kan Dangote tàbí Nàìjíríà pẹ̀lú refinery odidi Scotland lọ́hùn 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 lọ́hùn? Ṣùgbọ́n wọ́n ní lọ́rọ̀ kan o, wọ́n ní wọ́n ti ń tulẹ̀ de ọjọ́ ọ̀la àwọn òṣìṣẹ́ wọn, àwọn òṣìṣẹ́ tó máa lé dànù, tó máa pàdánù iṣẹ́ wọn nílé ìfọpo yẹn, torí wọ́n ti ní wọ́n máa tì pa. Wọ́n wá ní èèyàn tó tó 400, 400 people ló máa pàdánù iṣẹ́ wọn o ní Grangemouth Refinery ní Scotland, tó sì máa ku ẹyọ 70 péré tí wọ́n máa filẹ̀ kan máa báṣẹ́ lọ, nítorí pé wọ́n ní wọ́n fẹ́ yí ilé ìfọpo, wọ́n fẹ́ yí sí ibi tí wọ́n kàn máa ti máa kó epo bẹntiróòsì. Ṣe mọ̀ pé ilé ìfọpo yàtọ̀ sí ibi tí wọ́n ti ń gbépo bẹntiró? Tí wọ́n bá kọ́ refinery, ibi tí wọ́n ti ń fọ epo yàtọ̀, ibi tí wọ́n máa transfer ẹ̀ lọ yàtọ̀, ibi táwọn storage tá a lè pè storage wọ́n fẹ́ fi odidi refinery ṣe báyìí, nítorí wọ́n ní wọ́n ti ń lose lọ́dọọdún báyìí. Wọ́n ní wọ́n ti ń lose lọ́dọọdún nítorí Dangote ti wà Nàìjíríà. Wọ́n wá sọ, wọ́n ní ó ti pẹ́ tán ti kọ́ ilé ìfọpo yìí. Wọ́n ní ọdún tí ń bọ̀ ní ó pé 100 years, centenary kankan. Wọ́n ní yóò pé 100 years. Wọ́n ní kò wà bẹ́gbẹ́ pé mọ́. Wọ́n ní nítorí technology tán fi ṣe ń gbà náà, ó ti old, ó ti dàgbàlagbà, ó ti darúgbó, wípé kò lè bá àwọn ọrú ti Dangote figagbága, pé kí wàá ní láríjà páwọn ń fọ epo kankan bẹ̀ kàn kúkú mọ́ ra finished product, kàn kúkú mọ́ distribute ẹ̀, àwọn wà jẹ́ distributor. Mo wá ń wò pé láti bí ọdún mélòó sẹ́yìn lẹ ti ń fọ epo Nàìjíríà, lẹ sì ti ń kó epo ká tó gbòmìnira. Ó mà ga lára Nàìjíríà. Abájọ tí Yorùbá fi sọ wípé tẹnìkan ò bá bàjẹ́, tèèyàn kan ò lè dá. Tí Dangote dá báyìí, tí wọ́n bàjẹ́ lọ́hùn. Mo wá ń wò pé ṣé bí Britain ló mú Nàìjíríà lẹ́rú, kìí ṣe Scotland? Ọ̀tọ̀ ní Scotland, ọ̀tọ̀ ní Britain. Ṣùgbọ́n nígbà tán ti parapọ̀ lábẹ́ àbúradà kan ni wọ́n ti di UK. Àwọn náà wá di United Kingdom. Wales wà nù wọn, North Ireland wà nù wọn, bí n bá gbé gbági o, Scotland wà nù wọn. Àwọn mẹ́rin náà ní kó tó wá kan Britain, England. Wọ́n wá ń fi ọrọ̀ wa, nǹkan àlùmọ́nì tiwa náà fi ń sọ̀rọ̀. Abẹ́ẹ̀mọ́ rí nǹkan báyìí. Ó dá lọ́rọ̀ kan, wọ́n ti ti iléeṣẹ́ pa o, ó ti liquidate o. Ó ń jọ bí ẹni pé àwọn tó bá Dangote fà á tó fi wá débì, tó fi yanjú, tó tọrọ ẹ̀ fi yàn, tó fi yanjú báyìí, kì í sàn kékeré o, kì í sàn kékeré o. Ara wọn rèé o. Wọ́n wá tún cite example ńgbà kan fẹ́ ti iléeṣẹ́ wọn pa, ilé ìfọpo wọn. Wọ́n tún wá ń ṣe àpẹẹrẹ, wọ́n tún fi Dangote ṣàpẹẹrẹ. Ẹ rí wípé agbo ọ̀dájú ní Dangote wọ̀, ṣùgbọ́n náà dájú. Èèyàn kan tó sọ̀rọ̀ rẹ̀, ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu de ẹni tó sọ nípa Dangote. Ẹ bá ń sá sí ilé agbára pápápá.
All right, so Dangote don shock una, abi? Now let me explain something. So currently, that he was the one that will come and rescue us. His refinery will turn fuel price to 300 naira. Do you understand? I was in that position too until I saw what I saw. I was like, wait a minute. This man ain't the Messiah at the end of the day. This man is trying to actually make more money for himself because he is not the Messiah. Now, based on what I saw, when Messiah was building refinery, they allegedly gave Messiah crude. Messiah requested that, okay, you people will give me crude, free crude. Let me test my refinery. Since I'm doing it, I need crude to test the refinery to be sure of the kind of product I will be giving Nigerians. The president then signed that, okay, Ace, you people should give him crude oil in order to test his refinery, since this is the benefit for all of us in Nigeria, right? When they gave the Messiah crude, do you know what Messiah allegedly used the crude to do? Messiah allegedly exported those crude outside and made more money for himself. That's what the Messiah did. He exported everything. He made more money there. A lot. NNPC found out that, wait, oh, the crude wey we dey give you, you're supposed to use it here in Nigeria. Why are you exporting it outside and refining it and making more money? Bring it back and make more money. Why? It became a problem. Messiah came out and started dropping one or two secrets. Nigerians start to dey jump. They say, ah, Nigerians. But you know, people like me that have seen something, and you know this country now, we don learn from the likes of Pidon. You understand? You see this country now, when you don drop all the things that you need to drop for all these Mumu mumu Nigerians, where they go come stand for your back, they go start to dey curse you. Yeah, that Very Dark Man, you do too much and all that. You understand? So Very Dark Man has seen what Very Dark Man has seen. I come out and say, wait here.
Ó dá o, pápápá òun náà lẹ ti gbọ́ yẹn o. Ẹjá wọnú ìròyìn míì lọ. Ìròyìn míì tá a mọ̀ mú wá fún yín nísìnyí òun láti gbọ́ wípé wọ́n ní wọ́n ti ń kó àwọn kan tó ń jí kùsà wà ní Kwara. Èmi ò tiẹ̀ mọ̀ pé lithium wà ní Kwara. Ah, ilẹ̀ Yorùbá, abalajọ tán ṣe gbà tán ṣe fẹ́ òmìnira fún ilẹ̀ Yorùbá. Èròjà pọ̀ ńlẹ̀ Yorùbá, nǹkan àlùmọ́ọ́nì pọ̀ ńlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ báyìí mọ̀, ẹ tètè ya mọ̀ ní ìsìn. Ọjọ́ òun náà mú ọba kan tán náà ń jí góòlù wà tí ń wà sápò ara rẹ̀. Ọmọ Nàìjíríà kan, ọmọ Yorùbá pàápàá jùlọ, wọ́n ń tẹnu àbùkù lùjọba. Wọ́n ní kí ló dé, ẹ fílẹ̀, ọmọ Yorùbá wa ni. Ṣùgbọ́n ṣé ó fi jíǹkí ọmọ Yorùbá? Ṣé ìsàpò ara rẹ̀ ní ń wà sí? Torí irú ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀ kò yàtọ̀ sí ìjọba fúnra rẹ̀, ó yàtọ̀. Wọ́n wá wá ní ọwọ́ tún ti tẹ àwọn awakùsà tó ń jí lithium wà ní Kwara o. Nàìjíríà máa ní ohun àlùmọ́ọ́nì o. Kí Nàìjíríà kí ni? Ilẹ̀ Yorùbá ní ohun àlùmọ́ọ́nì. Wọ́n sọ sì yẹ kán máa mú àwọn ọmọ Yorùbá tó ń wakùsà ńlẹ̀ Yorùbá. Àwọn ọmọ Yorùbá ti bẹ̀rẹ̀ sí ní ṣàwuyewuye pé kò yẹ kí wọ́n máa mú wọn o, níwọ̀n ìgbà tí wọn ò tí ì mú àwọn akẹgbẹ́ wọn tó wà ní north nílẹ̀ Haúsá wípé wọ́n ń jí góòlù wà. Wọ́n tún mú àwọn tòkèrè wọlé tán fi aeroplane, tán fi helicopter wà gbé àwọn góòlù yẹn jáde láì dọ̀wọ́ ìjọba. Ṣùgbọ́n tó bá dọ̀rọ̀ epo tó ń wá láti Niger Delta, nǹkan wa ni. Tó bá ti wá dọ̀rọ̀ góòlù tiwọn, nǹkan tiwọn ni wọ́n jọ ní wọ́n dání ni. Ṣùgbọ́n àwọn Yorùbá tí wọ́n ní wọ́n ń dínkù ṣàìwá tán fẹ̀sùn kàn wọ́n ní ṣé wọn ò kì í ṣe alájẹtán, àwọn wọ̀nbílíkì wọ̀nbí àtẹ̀m̀bẹ̀lẹ̀kun olójú kòkòrò aládàáníkan jẹ́ àdánìkan jẹ́ àdánìkan mú àdánìkan gbénú pálọ̀ bí ẹranko. Orí mi mọ̀ jẹ́ ń sàdánìkan gbélé o. Ẹ worú ọba tán mú yẹn, ọmọ Yorùbá ni lóòótọ́, ṣùgbọ́n èèyàn ìlú, ọmọ ìlú ẹ̀ mélòó náà ti fi góòlù yẹn bó ṣe ń kó náà ti fi dá lọ́lá, náà ti fi wáṣẹ́ fún, náà ti fi ṣe nǹkan kan fún? Kò yàtọ̀ sí àwọn olè tọ́jọ́ ń jí ní north tó ń jí góòlù wa. Wọ́n wá ní lọ́rọ̀ kan, kò sí èyíkéyìí tó yẹ kán gbà láàyè láti máa jí kùsà wà. Wọ́n ló yẹ kí gbogbo awakùsà gba license. Ìbá àṣẹ Yorùbá ní ọ́ tó sì fẹ́ mọ̀ wà nílẹ̀ Yorùbá, wọ́n ní òrè gba license lọ́wọ́ ìjọba. Wọ́n ní gbogbo ilẹ̀ tán bá sì ti rí kùsà, tán ti rí ohun àlùmọ́nì, wọ́n ní oníye tí ìjọba gbọ́dọ̀ fún ẹni tó nílẹ̀ o. Àìmọye kànga ní Kwara tó jẹ́ wípé wọ́n máa ń para wọn lé lórí lórí kànga. Kí ló wà nù kànga? Ebó mi náà ń gbẹ́ náà fẹ́ náà wá kiri. Àyálò rántí arákùnrin kan tó fẹ́ ṣe foundation lórí ilẹ̀ rẹ̀ láìpẹ́ yìí, ló bá pe àwọn àbòkí pé kán wá bóun gbẹ́ kànga kóun lè romi ṣe foundation. Ló bá pe àwọn àbòkí, làwọn náà bá jọ dúnàdúrà, ló bá fún wọn ní díẹ̀ nú owó wọn, náà bá bẹ̀rẹ̀ ẹsẹ̀ ní sàn kan náà. Wọ́n ní wọn tiẹ̀ tí ì gbẹ́ ju ẹsẹ̀ 6 lọ, làbókí bá lè iṣẹ́ tòní ó ti dé, ó ti dópin, pé òun ò lè ṣe jù báyìí lọ. Náà wọ́n á wò pé lẹ́ni tó ń fi tara pé ó ti ẹ̀rọ owó torí toró ló pẹ́ tóun ti rí ẹni tó pè láti wá dígàlẹ̀ tó ń fi tara ṣe náà, wá wò pé ejò ẹ̀ fẹ́ lọ́wọ́ ní. Ṣùgbọ́n nígbà tó ló ti rẹ̀ ń náà bá fi ilẹ̀ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, nígbà tó máa di alẹ́ mọ́ru ní ẹni tó fẹ́ gbé granite wá fáwọn lọ́jọ́ kejì ló bá dédé pé àwọn rọ̀lẹ́ wípé òun ò ní lè wà lọ́la o, wípé kán jọ kán rán yàn dèun ní site wọn lálẹ́ yìí torútorú, òun ó débẹ̀, òun ó já granite truck tán fẹ́ já tán fẹ́ lò. Wọ́n á wò pé àwọn ó jìnnà síbi táwọn wà, ó dá làwọn náà bá múra pé káwọn kúkú lọ, àwọn oní nǹkan làwọn, àwọn ò sì lè wà ń bẹ̀ kí nǹkan àwọn bàjẹ́. Náà bá múra, náà bá mú ìrìn àjò pọ̀n pé ó yá ń site tán ti kúrò tí àbòkí ti dágbére fún wọn. Nígbà tán máa fi débẹ̀ bí aago 9 alẹ́, wọ́n pàdé ní, wọ́n ní àwọn pàdé oní granite yẹn ní bus stop tó kàn láti máa wọnú site. Náà bá park mọ́tò tàwọn torí ọ̀nà site orí bákan, náà bá wọ inú tírélà tiẹ̀, náà bá jọ lọ pé kàn rèé já granite. Náà bá débẹ̀, náà bá bá àwọn àbòkí. Wọ́n ní lọ́tẹ̀ yìí, àbòkí kan làwọn pè síṣẹ́, wọ́n ní wọ́n tó 10 tán bá ń bẹ̀, wọ́n ti gbẹ́ kínní yìí. Àwọn náà wá ní, ah, bóyá ó lo initiative ẹ̀ ní o pé kó náà tètè ṣe oúnjẹ ọbẹ̀ bí ẹni tó fẹ́ gbé granite wá fáwọn bóun náà ṣe ń kánjú ń kánjú, bóyá àbòkí náà fẹ́ sáré ṣe, bóyá ó ti gbaṣẹ́ mi. Náà bá débẹ̀, náà bá rí tí àbòkí ń fọwọ́ parí pé ara ń fu àwọn torí bó ṣe ṣe. Náà wá wò pé, ah, kí ló dé tó ṣe kó yàn wá? Kò sì gbọ́ Yorùbá tààràtààrà, pidgin rẹ̀ náà báyìí máa ń sọ báwọn àbòkí ṣe máa ń sọ gọ́ọ̀mọ̀ntì gọ́ọ̀mọ̀ntì, wọ́n ní bí ṣe ń sọnù. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹni tó wá já granite, òun wá ń pèsè ibi tí ó já granite sí. Ló bá rí tán ti gbá ilẹ̀ mọ́ àwọn òkúta kan tí ń dán yanranyanran. Kò sì tètè rí òkúta yẹn. Ó ní iná tó ń tàn sí iná mọ́tò rẹ̀, headlight ẹ̀ ló jẹ́ kóun rí pé nǹkan kan shine mẹ́ẹ̀. Ló ń bá rè wo bẹ̀, ẹni yẹn gan ló dá òkúta mọ̀. Ẹni tó nílẹ̀ gan ti gba orí ibi tán da òkúta kọjá sí tí ò rí, tí ò dá mọ̀. Tó bá rí òkúta yẹn, ah, ẹ̀gbọ́n, sórí ilẹ̀ yín náà ti rí eléyìí. Ah, ẹ wá, ẹ fura, àwọn ará bíi nǹkan wá ṣeré o. Làwọn àbókí náà ti fura pé wọ́n ti ká àwọn. Lẹ́yìn tó nílẹ̀ bá ní kò tiẹ̀ wò ṣẹ́rí shovel, ara shovel tán fi ń bu ilẹ̀ jáde, wọ́n dẹ̀ gbélé lọ́wọ́. Ọwọ́ wa mì jòlòjòlò báyìí. Lọ̀rọ̀ bá di bó lọ yà, wọ́n ní n táwọn fi dúkú òǹbẹ̀rùn dé ní. Wọ́n wá lọ pe àwọn alágbára. Làwọn tó nílẹ̀ náà bá bẹ̀rẹ̀ sí ní bá ẹni tó nílẹ̀ jà, àwọn tó talẹ̀ dáre, àwọn tó talẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bá ẹni tó nílẹ̀ jà. Nínú wá ní òun ti sanwó fún yín, ó dá gbogbo ohun tó bá wù yín tẹ́ ẹ rí ń bẹ̀, ẹ lọ mú, ẹ ṣáà mú tẹ́ ẹ fẹ́ mú, kẹ́ ẹ filẹ̀ òun lẹ̀ fóun. Lọ́rọ̀ bá di wàhálà o. Dòní wọ́n lé kúrò lórí ilẹ̀ yẹn ni o. Dòní àmọ́ tán rí ń bẹ̀, àmọ́kúta wèrè tí ń dán. Dòní pẹ̀lú ọwọ́ kíní Ọlọ́run ló yọ tó tètè mójútó ọwọ́ yẹn níbi tí ọ̀rọ̀ wàhálà. Tẹ́ ẹ bá rí gbogbo Zamfara, nǹkan nǹkan tán tí ń fa wàhálà yìí, tí àwọn agbésùmọ̀mí, àwọn Boko Haram ń lọ, àlùmọ́ọ́nì tán rí bẹ́ẹ̀ rí bí tí Very Dark Man lọ lọ́jọ́ sí ni ní Jos, tó ti pa àwọn èèyàn tán fẹ́ẹ́ run gbogbo ìdí ẹ gbogbo village kan pa, tán ń bu lead, tán ń bu àwọn iron, tán ń bu àwọn oil, tán ń bu lórí ilẹ̀ lórí ilẹ̀, kò ní ìdí kan gbẹ́lẹ̀. Nàìjíríà, ọmọ onínàkúnà, kì í ṣe tinú báíbù, ọmọ onínàkúnà paraku, wasters làwọn olórí yín. Kò sì sí tán lè ṣe, kò sẹ́ni tán lè mú balẹ̀ tó bá ti bá wọn figagbága lórí ọ̀rọ̀ ẹ̀. Olódífá o, ṣé kán fi àwọn eléyìí náà lẹ́tàn jíkùsà wà? Ọrọ̀ ajé gbogbo wa ni kàn mọ́ wà sápò káà mọ́ wòran. Wọ́n wá sì dọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì náà, wọ́n ní fi ṣe nǹkan fáráàlú. Ẹ jẹ́ akóńbẹ̀ ń jàre. Ọ̀rọ̀ Nàìjíríà kò lójútùú mọ́. Ọlọ́run nìkan ni ó bá wa gba Yorùbá Nation tiwa káwà sàrọ̀ náà lọ. Ó dá o, ìròyìn tá a mọ̀ mú wá fún yín nísìnyí, ó ní ti ìròyìn Mr Trump o. Eléyìí ló máa pé ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ń lé ẹ̀mí Trump, tí wọ́n fẹ́ pa Trump. Làwọn èèyàn wá ń sọ pé kí ló ṣẹlẹ̀ gangan tí wọ́n fi ń lé Trump? Sóòótọ́ ni? Ṣé ìsóòótọ́? Mu ní ẹnu mi kọ́lẹ̀ ẹ ti gbọ́ pé ìyá tíṣà kú o. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì rèé. Wọ́n ní arákùnrin kan, ṣùgbọ́n wọ́n ní ọwọ́ ti tẹ arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ryan Wesley Routh, ọmọ ọdún 68, 58 years, tí wọ́n ká ìbọn mọ́ lọ́wọ́ lẹ́bàá orí pápá tí Trump ti ń gbá golf. Wọ́n ní lẹ́yìn tí wọ́n gbọ́ tako tako, tí wọ́n sì wò yíká, tí wọ́n ò mọbi tí ọta ìbọn ti fọ́n wá ní ìgbìyànjú àti gbẹ̀mí Trump lẹ́lẹ́ẹ̀kejì, ni wọ́n bá ṣàdédé kófìrí arákùnrin Ryan Wesley Routh pẹ̀lú ìbọn AK-47 lọ́wọ́ tí ń sá lọ, tí ń dú lọ. Wọ́n ní náà bá ní àwọn náà sọ bẹ́ẹ̀, takòtàkò táwọn ń gbọ́ yìí, ó fẹ́ jọ ohun AK-47. Mi ò mọ̀ pé wọ́n tún máa ń mọ ohun AK-47, àwọn tó ń lò nù o. Wọ́n ní pápápá ni wọ́n bá lè bá. Ó gbìyànjú láti tètè júbà ehoro pẹ̀lú mọ́tò dúdú tó gbé wá, ṣùgbọ́n bí Yorùbá ṣe sọ, wọ́n ní ẹni yára lògùn gbé, ògùn gbé àwọn ará bíi náà bá kì í mọ́lẹ̀. Arákùnrin yìí ni wọ́n ní ó ní àkọsílẹ̀ ọ̀daràn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ó dà, wọ́n ní kò fẹ́ràn Trump. Wọ́n ní lórí ẹ̀rọ ayélujára X ẹ̀, wọ́n ló tiẹ̀ mọ́ ń sọ gbàǹgbàǹgbà ni pé òun kórìíra Trump. Ṣùgbọ́n wọ́n ní ó tún ti fìgbà kan lọ sí orílẹ̀-èdè Ukraine ní ọdún 2022, ọdún 2 sẹ́yìn, láti lọ ran Ukraine lọ́wọ́ láti dojú ìjà kọ Russia o nínú ogun tó ń jà o. Wọ́n ní ohun tó wá fa mokomoro ni pé ó ti di ẹlẹ́ẹ̀kejì tí wọ́n gbìyànjú láti pa ọ̀gbẹ́ni Trump. Ó tilẹ̀ jẹ́ wípé ọmọ ẹgbẹ́ Republican níta lákọ̀ọ́kọ́ tó fẹ́ pa Trump, ṣùgbọ́n eléyìí kì í ṣe Republican o. Àti pé tẹ́ ẹ̀ bá gbàgbé, gbogbo ìgbà ní Trump máa ń tẹnu mọ́ pé tóun bá padà sórí ipò ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ́ẹ̀kejì, tóun ò ní bá orílẹ̀-èdè Ukraine dá síjà. Ó ní kí Ukraine sì mọ́ retí 10 kọ́bọ̀ látọwọ́ Amẹ́ríkà mọ́, nítorí 1 cent tó kéré jù, ó ní kò ní rí gbà lamẹ́ríkà. Tó sì jẹ́ wípé ìjọba Biden ní tiẹ̀ ló ń ṣagbátẹrù fún Ukraine tó fi ń lè rọ́wọ́ mú, tí ọ̀pọ̀lọ́ rẹ̀ fi ń ṣe yanga lójú ẹlẹ́gùsí Russia o, tí Russia ò sì lè yí láta.
Merciful God, ọba tó ṣeun fún wa, tó ṣeun fún wa, tó ṣeun lójoojúmọ́. Bàbá wa Sunny Adé ló fi kọrin wọ́n. Ṣùgbọ́n mo lérò pé Trump ò ní sọ pé nítorí ọ̀gbẹ́ni Ryan Wesley Routh tí ń gbèsè Ukraine lẹ́yìn, pé bóyá torí ẹ̀ ló sì fẹ́ pa òun. Kán mọ́ sọ ọ̀rọ̀ ìdí ọ̀rọ̀ pé ebi ìjọba yín náà ń gbèsè Ukraine lẹ́yìn, òun sì ti lóun ò ní gbèsè Ukraine lẹ́yìn, ṣé torí ẹ̀ lẹ́sẹ̀ fẹ́ pa òun? Ṣùgbọ́n ààrẹ Benin náà ti sọ̀rọ̀ o. Ó sọ wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní dáàbò bo ọ̀gbẹ́ni Trump gẹ́gẹ́ bí wọ́n ṣe ń dáàbò bo ohun tó ń jẹ́ ààrẹ Amẹ́ríkà. Ó ní nítorí pé once a soldier, always remain a soldier ní o, pé ààbò tó péye bíi tẹ́lẹ̀ tí wọ́n ń fún òun gẹ́gẹ́ bí ààrẹ Amẹ́ríkà nìkan bẹ̀rẹ̀ sí ní fún Trump, kán má bàa sọ àwọn lẹ́nu. Kò jẹ́ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ Trump. Sì máa dúpẹ́ wípé Ọlọ́run bá wa dóòlà ẹ̀mí rẹ̀, torí wọ́n ní bá a bá ń jà bí kákòókò àwọn politicians rè wọ́n ìjà wọ́n mọ ibi tó ti ń pàdé. Máa dúpẹ́ wípé nǹkan ò sẹ̀mí Trump o. Ẹ já wọnú ìròyìn mi lọ o, pápápá, ká mọ́ waste time ara wa. Ìròyìn míì táwa mọ́ mẹ́nu bá ní ìsìn, ó ní ti àwọn ẹranko tí wọ́n náà sá lọ o ní reserve Nàìjíríà o, kì í ṣe tolómídé yìí o. Mo wá rántí orin bàbá wa Ebenezer Obey, wọ́n ní ẹran ejò ẹran jíjẹ ní, ẹran ọ̀yà ẹran jíjẹ ní, ẹran kí ló lógì ní, ẹran ológbò, ẹran kí ló lógi ní o, ẹran tó bá ní ṣeré. Èmi tẹ̀ mọ́ rò pé nígbà táwa kékeré, àmọ́ lyrics ń dáadáa, mo mọ́ rò pé wọ́n máa ní ẹran ọ̀yà ẹran líle ní. N ò rántí, ṣùgbọ́n mo sàkọ́ bẹ́ẹ̀ nítorí ọ̀rọ̀ ẹranko la fẹ́ sọ. Nàìjíríà, wọ́n mọ iye ẹranko, wọn mọ rírì ẹranko. Ṣé ìjọba tí ò tiẹ̀ mọ rírì èèyàn ní ó mọ rírì ẹranko? Alábòójútó reserve ló jáde o, tó sọ wípé àwọn ẹranko bíi kìnìún, bíi cheetah àti hippopotamus, wọ́n ní àwọn ò rí wọn, àwọn ò kófìrí wọn mọ́. Wọ́n ní wọ́n ti sá lọ, wọ́n ti go into extinction, bí ìgbà tó jẹ́ wípé Nàìjíríà ò ní kìnìún mọ́. Àwọn kan wà ní zoo o tán kó pamọ́ o, ṣùgbọ́n àwọn ti reserve ṣe àmọ́ pé àwọn ti reserve, kì í ṣe pé wọ́n wà ní zoo, bí ìgbà tán wà nílé wọn ni. Wọ́n kàn mọ́ mójútó wọn, wọ́n mọ́ bí ṣe ń lọ láàrin wọn. Ẹni tí ò bá sì sọ̀rọ̀ ayé mọ́ attack àwọn èèyàn. Wọ́n máa kó tourism wọbẹ̀. Àwọn tó bá wá láti ilẹ̀ òkèèrè tí wọ́n fẹ́ wo reserve, wọ́n fẹ́ wo bá Áfíríkà ṣe rí, torí wọ́n believe pé inú igbó là ń gbé. Àwọn òyìnbó wọ́n believe pé inú igbó àárín àwọn ẹranko là ń gbé. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, gbogbo àwọn ẹranko yìí náà ní ń tán ṣe láwùjọ. Bá a bá wo ti kìnìún, ìyẹn ò tiẹ̀ ní tí inú igbó ló ti wúlò, kò wúlò láwùjọ. Ṣùgbọ́n àwọn irú hippopotamus yẹn, tẹ́ ẹ bá rí eyín rẹ̀ yẹn, wọ́n náà máa fi ṣe ivory. Ó ní kíní kan tó ń pè ní ivory, tó máa ń lo, tó máa ń pa gbogbo àwọn erin sí, tó máa ń lo tusk wọn ṣe gbogbo àwọn ẹ̀ṣọ́ tó máa fi sọ́run tí máa wọ́n. Ìmí yóò jọ bí ìgbà tán gbẹ́ igi tán wá dán, ìmí yóò jọ bí ìgbà tán gbẹ́ ike tán wá dán. Òun náà ń pè ní ivory. Nǹkan ẹ̀ṣọ́ ni ó náà sì máa wọ́n. Wọ́n máa ń fi eyín hippopotamus tá a máa ń kà nígbà tá a wà ní primary school, wọ́n máa ń fi eyín ẹ̀ ṣe tó máa ń lanu, ọ̀fun ẹ̀ sì fún báyìí, kì í lè jẹ nǹkan púpọ̀. Wọ́n ní gbogbo àwọn kinní ló nítumọ̀, wọ́n ní gbogbo àwọn kinní ló wúlò láwùjọ. Ìgbẹ́ rẹ̀ lásán gan, wọ́n ní gbogbo àwọn koríko tẹ́ ń rí nù gbẹ́, koríko ńlá lẹ̀ wúlò tọ́ o, ṣùgbọ́n àwọn koríko tẹ́ ń rí nù gbẹ́ nínú jù, wọ́n ní àwọn ìgbẹ́ irin wọ́n náà ń ṣe púpọ̀ nínú iṣẹ́. Wọ́n tiẹ̀ wá sọ wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ kàn mọ́ bọ́ sódò, tẹ́ ẹ̀ mọ́ lọ sórí omi alágbálúgbú, tẹ́ rè mọ́ pẹja, tẹ́ ní Ọlọ́run ló ṣẹ̀dá ẹja. Wọ́n láwọn ò sọ pé Ọlọ́run kọ́ ló ṣẹ̀dá ẹja o. Wọ́n ní ṣùgbọ́n irú àwọn hippopotamus tán máa wọnú omi, wọ́n ní tán bá ya ìgbẹ́lẹ̀ kan báyìí sínú omi, wọ́n ní táwọn ẹja bá bò báyìí, wọ́n náà máa multiply ni. Ẹ rí pé Ọlọ́run ní agbára, ó ṣe gbogbo ẹ̀ létòlétò. Ìwọ, ìgbẹ́ rẹ yóò wúlò báyìí, ìgbẹ́ màálù náà wúlò, kò sí tí ò wúlò nílé ayé. Ṣùgbọ́n Nàìjíríà, bó o la ṣe fẹ́ ṣe báyìí? Torí wọ́n ti ẹ̀ sọ wọ́n láwọn Fúlàní darandaran daran kan, wọ́n náà mọ́ trespass, tó máa wá sínú reserve. Kí náà wá lọ́nù reserve? Wọ́n nítorí àwọn ewéko ewébẹ̀ tó wà ń bẹ̀. Wọ́n ní pasture tó green, greener pasture. Wọ́n ní bẹ̀ǹgan ló yẹ kó máa pè ní greener pasture. Wọ́n nítorí wípé wọ́n tutù mínímíní, wọ́n sì ní èròjà tó kún sọ́sọ́ nú. Wọ́n láwọn màálù wọ́n máa gbádùn náà. Wá bí wọ́n pé ṣé báwọn koríko wà ń ta, kílẹ̀ ń wá nú reserve? Wọ́n náà sọ wípé ibi tí àwọn erin yàgbẹ́ sí. Ṣe rí pé àwọn ará bíi máa ń trespass gan, kò síbi tán mọ̀ láwọn Fúlàní darandaran darandaran. Lọ́rọ̀ kan, wọ́n sáà ní kò sí kìnìún mọ́ ní Nàìjíríà o. Wọ́n ní kò sí hippopotamus mọ́. Gbogbo oníkálukú orílẹ̀-èdè ló sì ní àwọn ẹ̀yà ẹranko tọ́lọ́run ṣẹ̀dá síbẹ̀. Ní báyìí, oní òwà mú mi rántí ọ̀rọ̀ tí ń jà rìnrìn tá à ń sọ látijọ́ yìí, tá àti ìmọ̀ ẹranko tí ń jẹ́ Ẹ̀kìrì ní alára òwe tá a pa wípé àìkú ẹ̀kìrì, èèyàn kan ò lè fawọ́ ẹ̀ ṣebẹ̀. Àti mọ ẹranko tí ń jẹ́ ẹ̀kìrì o. Wọ́n ní bí ewúrẹ́ ni o. Wọ́n sì ti send picture sí wa. Àwa náà ti wá lọ wò dáadáa, àti ṣe research wa, àti wá rí pé n tán fi awọ ẹ̀ ṣe ìlú wọ́n mọ awọ ẹ̀ wúlò. Wọ́n ní Áfíríkà ló sì pọ̀ sí jù, Nàìjíríà ló pọ̀ sí jù. Làwọn wò pé ẹ bá ti jẹ́ Nàìjíríà náà ní ilẹ̀ Yorùbá ni ẹranko tó ń pè lẹ́kìrì inú wo àti rí ojú tu ẹ̀wò náà lẹ̀ ń wò lójú wòran yín yóò ẹ̀rí pé ó jọ ewúrẹ́. Abájọ tó ṣe máa ń kí ìlú lórí kí wípé òkú ewúrẹ́ tí ń fọhùn bí èèyàn sí àwọn pé tó bá ti fi awọ rẹ̀, awọ ewúrẹ́, ìbí ewúrẹ́ ni ewúrẹ́ náà láti pé family ewúrẹ́, family kìkan náà jọ wà. Ọmọ ìyá ni yàláyà rẹ̀ ló bí yàláyà ewúrẹ́. Yàláyà ewúrẹ́ ó ní bàbá àyà ó tan mọ́, wọ́n sàtàn mọ́ra wọn. Ẹ rí i pé ẹnu tí ẹ̀gùn bí ẹnu ẹtu, ó fẹ́ gùn sọ ọ̀rọ̀ ń tiẹ̀ báyìí, ṣùgbọ́n wọ́n ní eléyìí ní jẹ́ kiri. Lọ́rọ̀ kan, wọ́n láwọ̀ rẹ̀ wúlò gan, ṣùgbọ́n wọ́n láwọn ọdẹ wọn náà máa pa á jẹ ni. Kí náà ipá jẹ ní Nàìjíríà? Kí náà ipá jẹ táwọn èèyàn ń para wọn? Àbí ọmọ kan kọ́ ló pa ọmọbìnrin kan lánàá tá a wá fi hàn yín bí? Ní wọn wà ní ìpẹranko jẹ, wọn mọ̀ wúlò ẹranko ní Nàìjíríà. Sẹ́ni tí ò mọ̀ wúlò èèyàn? Ṣé gọ́ọ̀mẹ̀ntì, ìjọba tí ò mọ̀ wúlò èèyàn, àwọn ọmọ ìlú ẹ̀ ni ó mọ ìtumọ̀ ìwúlò ẹranko? Wọ́n bá ní èlò ní gbogbo Nàìjíríà nísìn, estimate náà máa fún yín, àfẹ́ ẹ̀tó iye báyìí. Wọ́n mọ iye àwọn ọmọ ìlú wọn Nàìjíríà. Sàn náà mọ iye ẹranko? Sàn náà mọ̀ pé akọ mélòó la ní, abo mélòó la ní? Sàn náà mọ iye wọn? Àwọn àgbẹ̀ náà sì rèé, àwọn ọdẹ náà sì rèé, ògbójú ọdẹ nú gbóòrúmọlẹ̀ kò sí táwọn ìpa láfíríkà. Mo máa ń wo fọ́nrán kan lórí YouTube báyìí, ọdẹ làwọn, wọ́n wà máa gbé kámẹ́rà sí wọn, ọwọ́ wọn náà dọ̀tí báyìí, wọ́n pànàkì, wọ́n pọ̀ bọ́ gbogbo ẹranko ní gbóná ti pa tán. Wọ́n sì mọ̀ pé gbogbo àwọn kìíní wọ́n wúlò fún ecosystem tó lóyìnbó ń pè ní ecosystem. Àjọ ń cohabit papọ̀ ni. Ó dá mọ́jà pẹ́ńbẹ́ ìdí ìròyìn láwà, kì í ṣèdí rìsáàcì, ṣùgbọ́n àmọ́ gbéra wa débẹ̀, àmọ́ fi kẹ́kọ̀ọ́ ẹ̀. Ó dá o, ẹ̀yin èèyàn mi, ibi tá a rí mọ nínú ìròyìn tàṣálẹ̀ eré oníyàn sí ọlọ́bẹ̀ sí àwọn àfẹ́jẹ́ náà kó àìbínú o. Báyìí ẹ̀ bá wá yọ, mo sì mọ̀ báyìí rẹ̀ ó yọ, ẹ bá pín kó kalẹ̀ kó kakó. Ibà ròyìn náà ní ibà gbé wọn débẹ̀, ibà yànnànà, ibà sánáwọlé, ibà kanjú abẹ́ǹkó, ibà sísọ lójú eégún gangan, ibà ṣàlàyé, ibà nà ń bẹ́ẹ̀, ibà pàrònú rẹ̀, ibà rìn yín ní gìnìgìnì, ibà tíkùmí àìtíkù yù máa no go vex yóò dá fún yín. Ẹ ìbànújẹ́ ò ní wọlé yín o. Á fìrè pàdé nínú ìpàdé ọlọ́mọ ìlú tọ̀la. Gbogbo ẹni tí ò bá wá, ẹ bá ń kọ́ ọkọ̀ wọn lẹ̀, á pè wọ́n lọ́la. Ó dá ire lójú owó rí ire kàbìtì. Ẹ bá pín o, kó kalẹ̀ kó kakó. Gbogbo àmọ̀ràn yín náà sì rè, ẹ bá kọ́ sábẹ́ comment section. Ẹ ṣeun o, ó dìgbà kan náà.